Ah, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ ọkọ Yorùbá, ẹ̀yin ọmọ ọkọ Yorùbá. Tá a bá ń sọ wípé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká kúrò nínú Nàìjíríà, ẹ jẹ́ ká kúrò nínú Nàìjíríà, ẹ pé Nàìjíríà ti expire, ẹ̀yin kan máa rò pé àmọ́ ohun tá à ń sọ, ẹ̀yin kan máa rò pé àmọ́ ohun tá à ń sọ. Ṣe rí báyìí nísìn? Ṣe rí báyìí nísìn? Ẹ̀yin kan rò pé àmọ́ ohun tá à ń sọ ni. Agenda àwọn Fúlàní lórí Nàìjíríà, especially lórí ìran Yorùbá, kò dáa rárá. Ọlọ́run, agenda àwọn ọmọ àlè Fúlàní yìí lórí Nàìjíríà, especially lórí ìran Yorùbá, kò dáa rárá. Ọlọ́run, bẹ́ẹ̀ ni. Ẹ jọ, ṣó nẹ̀tọ́ káwọn Fúlàní mùjẹ̀mùjẹ̀, àwọn Fúlàní, àwọn adaran, àwọn Fúlàní mùjẹ̀mùjẹ̀ tó wà nínú igbó tó ń pààyàn, Fúlàní, àwọn Miyetti Allah, Fúlàní Macban, àbí kí ló ń pè wọ́n? Bẹ́ẹ̀ ni, Macban, Miyetti Allah, àwọn Fúlàní mùjẹ̀mùjẹ̀ tó wà nínú igbó tó ń pààyàn, ṣó nẹ̀tọ́ tí ẹ̀hún ìjọba tó ń pààyàn, tí ẹ̀hún ìjọba fún wọn ní amnesty? Ṣó nẹ̀tọ́? Ẹ káàbọ̀ mà, Táíwò Kíkẹ́ Fásánmi, ẹ káàbọ̀ mà, ẹ káàbọ̀. Olúwatóyìn Deborah, ẹ káàbọ̀, ẹ ṣe mà. Abíọ́lá, Abíọ́lá Táíwò, káàbọ̀. Ẹ gbà wá, ẹ gbà wá, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ gbà wá torí Ọlọ́run. Àwọn Fúlàní mùjẹ̀mùjẹ̀, àwọn Fúlàní adaran tó wà nínú igbó tó ń pààyàn, tíjọba ń fún wọn ní amnesty, pẹ̀lú pé wọ́n ṣe ń pààyàn tó máa fọwọ́ ra wọn lórí, tó máa fún wọn ní amnesty, tó tún máa fẹ́yàwó fún wọn, tó máa kówó sí wọn lápò, tó máa tún recruit wọn, tó máa fi wọn sínú military, ṣó ní ẹ̀tọ́ kó jẹ́ pé àwọn ló máa condemn sí Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá, wípé kí ni, kí ló dé tó ṣe fún sí Sunday Ìgbòho ní ẹ̀tọ́ láti máa bọ̀ nínú Nàìjíríà? Ẹ́ kí ló dé? Ṣó ní ẹ̀tọ́ kó jẹ́ pé àwọn Fúlàní ló máa lọ ní ẹnu ní Nàìjíríà? Àtọ́ bá sọ fún yín pé Nàìjíríà ti expire, kò sí nǹkan kan ní Nàìjíríà mọ́. Ọlọ́run, ìlú, nǹkan tí ó bá dẹ̀ ti expire, nǹkan tí ò dáa ni. Nàìjíríà ti expire, so torí ẹ̀ gbogbo nǹkan tó ń ṣe, òdì òdì ló ń bọ́ sí, kò yí àwọn ìjọba wa náà. Ẹ ṣó dẹ̀tọ̀ àwọn Fúlàní tó ń pààyàn lójú méjèèjì, tó máa gbébọn, tó máa pààyàn, tó máa jíyàn gbé, tó máa lọ gba amnesty lọ́wọ́, tó máa lọ gba ransom lọ́wọ́ èèyàn, tíjọba ń fáwọn mọ́ra, tó ń fọwọ́ pa wọ́n lórí, àwọn ọmọ mùjẹ̀mùjẹ̀, àwọn pààyàn pààyàn tó ń fún wọn ní amnesty, àwọn ọmọ àlè ẹ tó wáyé láti bí ọdún 4 tí ṣe Sunday Igboho tó ti wà lẹ́yìn odi, tó wá fún ní, kí lè ṣe ṣe Sunday Igboho? Ẹjọ́, torí Ọlọ́run, kí ni ẹ̀ṣẹ̀ ṣe Sunday Igboho tó wá fún, tó yẹ pé wọ́n fún wọn l'amnesty, wọ́n kówó sí wọn lápò, wọ́n fẹ́yàwó fún wọn, wọ́n recruit wọn, wọ́n sọ pé kí ni wọ́n ti ń sọ yẹn náà? Ẹ tó ń pẹ́ wọ́n ti àwọn ti rehabilitate wọn, tó ń fún wọn sínú military, àwọn tó ti pààyàn, tó jẹ́ pé ẹ̀jẹ̀ yẹn ti dàbí omi lẹ́nu wọn ni, ẹ̀jẹ̀ yẹn ò jẹ́ nǹkan kan lójú wọn, tó ń fi wọ́n sínú. Olúwatóyìn Fábíyì, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Tó ń fi wọ́n, tó tún fi wọ́n sínú, tó ń fi wọ́n sínú military wa, tó wá fún Chief Sunday Igboho, ẹjọ́ tó lọ mọ́ béèrè ní tó lẹ́tọ̀, tó tún wá ń complain pé kí ló dé tí ìjọba ṣe dáríjì Chief Sunday Igboho, pé kí ló tó jẹ́ kí Chief Sunday Igboho kó wá, kó padà wá sí Nàìjíríà. Ẹ́ tó ní kíjọba tó ń sọ fún ìjọba pé kí ló dé tó jẹ́ kí Chief Sunday Igboho, kí ni ẹ̀ṣẹ̀ Chief Sunday Igboho? Ẹ bí Gumi, irú Gumi yẹn kó máa sọ yìí pé ẹ they are our brothers. Irú Gumi tó yẹ kó ti fokùn sọ́rùn, okùn sí lọ́rùn, kó ti sọ táyà sí, kó ti sún níná, kó máa sọ yìí pé kí Gumi máa sọ yìí pé àwọn Fúlàní mùjẹ̀mùjẹ̀ tó wà nínú igbó, pé they are our brothers in bushes. Ó sọ bẹ́ẹ̀, ó ní we need to coexist with them. Gumi ló sọ bẹ́ẹ̀ pé a ní láti coexist pẹ̀lú wọn, wípé brothers wa ni wá nínú tán wà nínú igbó. Irú Gumi sọ bẹ́ẹ̀. Àwọn apààyàn bíbá ní padà lọ́jà pẹ̀lú àsínwín. Àwọn ọmọ Yorùbá ò kì í pààyàn. Ẹjọ́, torí Ọlọ́run, káti ẹ̀rìn ẹ̀ wò, báwo lọ, ọ̀nà wo la gbà débẹ̀? Báwo la ṣe débi ta wà yìí ná? Ẹjọ́, báwo la? Torí pé ńgbà tí wọ́n máa amalgamate wa, tó máa so wá papọ̀ ní 1914, because nígbà táwọn British olè, torí olè tara wọn náà ni, nígbà tó máa so wá pọ̀, even pàápàá àwọn Irish tó wà ibà, wọ́n sọ pé wọn ò tiẹ̀ wá sórílẹ̀ wa láti wá so wá pọ̀. Inú pépà báyìí lọ́kàn tí ọkàn ti so wá pọ̀ ni. Wọn ò tiẹ̀ fẹ́ mọ̀, wọn ò kí ẹ̀ bóyá èdè kan náà ni gbogbo wa ń sọ, bóyá wà wá papọ̀, bóyá ṣe wá papọ̀, bóyá nǹkan kan wá papọ̀ bọ̀, torí pé olè títí wọn kọ́ lè máa rí nǹkan wa jẹ, kọ́ lè máa rí gbogbo mineral resources wa, àwọn àlùmọ́nì wa, kọ́ lè máa rí jẹ. Wọ́n kàn kó gbogbo wa papọ̀ ni. Fine, nígbà tó dẹ̀ kó wa papọ̀, àwa mẹ́ta nígbà tó kó wa papọ̀, Yorùbá, Yíbò, Haúsá, lọ́ fi ń sọ yìí pé wàásòbíà wálédè mẹ́ta. Olórin yẹn kọ́ wàásòbíà wálédè Haúsá, wàásòbíà wálédè Yíbò, wàásòbíà wálédè Yorùbá. Mi mọ bọ́ yẹn ń kọrin yẹn bọ̀ wá.
Yorùbá, Zo, Haúsá, Bíá, Yíbò, Wàsóbíà ni. Ẹjọ́ nítorí Ọlọ́run, ṣé Fulfulde wà ń bẹ báyìí nísìn? Kò sí Fulfulde ń bẹ. Báwo la ṣe dé báyìí? Kí ni ọ̀nà wo la gbà dé ọ̀dọ̀ àwọn Fúlàní? Ọ̀nà wo ló fi wá sí wa láàárín tó wá di wípé àwọn ló wá ń dictate fún wa lórí ilẹ̀ wa ohun tá a gbọ́dọ̀ ṣe? Ọmọ àyà wèrè gan máa ní gbogbo ọmọ àti bọ́ sórí íńtánẹ́ẹ̀tì tó máa ń ké gidi gan máa ní pé bí ṣe Sunday Igboho ṣe wálé yẹn, kò nẹ́tọ̀ọ́ láti wálé, wọn ò nẹ́tọ̀ọ́ láti dáríjì, wọn ò nẹ́tọ̀ọ́ láti release ẹ̀. Ó yẹ kó wà lẹ́yìn odi ní ọmọ ọkọ, ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ló wà o, kò lọ sílẹ̀ Fúlàní, kò lọ sí North o, ilẹ̀ Yorùbá ló wà o. Tọ́dẹ̀ tó ń pariwo tí Gumi yẹn náà tó, ah Ọlọ́run, ah Ọlọ́run, a ní Nàìjíríà ò dáa mọ́. Nàìjíríà kò lè sèso rere kankan tó lè jáde nínú Nàìjíríà mọ́. Nàìjíríà ti expire torí pé àwọn òyìnbó tó amalgamate wá ní 1914, àwọn gan sọ bẹ́ẹ̀ pé tí Nàìjíríà bá ti pé 100 years wípé a lè lọ. Nàìjíríà ti pé 100 years ní 2014. 1914 amalgamation tó ń so wá papọ̀, ó ti expire ní 2014. Àwọn ẹranko yìí ò torí ẹ̀ náà la ṣe, ẹ wo, torí ẹ̀ náà la ṣe ń bára wa jà, torí ẹ̀ lọ ṣe ń pa wá, torí ẹ̀ la ṣe ń rùn síra wa. A nífẹ̀ẹ́ Yíbò, a kàn pretend fúnra wa ni. Yíbò ò nífẹ̀ẹ́ Yorùbá, Yorùbá ò nífẹ̀ẹ́ Yíbò. Ó tó wá dípò wá worst jù báyìí lọ, ká tó máa jẹra wa, ká tó máa para wa, torí pé a ti ń para wa báyìí. Wọ́n jẹ́ ká máa lọ, káwọn bàbá wa kọ́ jẹ́ ká máa lọ. Kí ni nǹkan tó dé? Àwọn eléyìí ń pààyàn. Ẹ jọ̀ọ́ tó lọ lọ́hùn, mo kàn fẹ́ béèrè ni, kí ni ẹ̀ṣẹ̀ ṣe Sunday Ìgbòho gangan pàápàá? Kí lẹ̀ṣẹ̀ wọn? Ẹ kò pààyàn, kò gbàyàwó níyàwó, kò fàdíyà. Àtijọ́ tó ti ń kó wa jẹ, rally nìkan là ń ṣe, rally. Ó tún wọn máa sọ fún wa ní even láàrin ara wa gan, àpò wọn máa sọ pé ká má bára wa jà, ká má bára wa jà ni. Wọn ò fẹ́ ká bára wa jà. Ara ń ta wọn ni wípé wọ́n ń pààrọ̀ wọn, wọ́n ń pààrọ̀ wọn, ẹ má pààrọ̀ wọn mọ́. Táwọn Macban tó wá ń sọ wípé àwọn, mo ti gbàgbé fún name wọn ṣá, but Miyetti Allah ni, àwọn Fúlàní darandaran ni, tó gbogbo wa ń jáde, tó wá ń kéyìn wípé kí ló tó ṣe release Sunday Igboho, kí ló tó ṣe release Sunday Igboho? Ẹ ẹni tí ó pààyàn, ẹ jẹ́ kí n play voice note yìí fún yín kẹ́ lè gbọ́. Ẹ kó má jẹ́ pé mi nìkan ni mò ń sọ̀rọ̀. Ẹ ní kí ló tó ṣe release Sunday Igboho. Mo ń bọ̀, mo ń bọ̀. Ah ah.
Ìgbòho níjọba ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ó ní àtètè mọ́lẹ̀.
O lè Kò ṣe.
ó lè sá lọ. Ìjẹ́ pé mọ̀nàkà mọ́lẹ̀. Òun lẹ̀kọ́ ìwá láti Germany. Ẹ̀gbọ́n ẹ̀ cultivate about 40 acres, 500 acres of land.
Àbúrò dé.
Lẹ́nu ẹ̀ débẹ̀, ẹ̀ kidnap ẹ̀. Ẹlẹ́fẹ̀ gba ransom. Ó mú ransom lẹ̀ ẹ̀ pa. Ló bá jẹ́ wọ́n kọ́.
Agbébọn.
Kí gbogbo agbóhùn kú síbẹ̀. Then kí ló ló ṣe? Kí lẹ ló ṣe tẹ̀sí báyìí yẹn? Ẹnẹ tó wá kúrò ń bẹ̀, ẹ̀ tó wá lọ lé ẹ̀. Ẹ tó lọ pa àwọn ọ̀rẹ́ àdògún àlàlà wọn àfà ẹ̀lọ́pàá wọn lé ẹ̀. Ẹlẹ́yìn ṣèjọba. Láì mú jùntọ́ yẹn nìyẹn, ẹ̀jọ́ sẹ̀ ìjọba kọ́mà ìjọba tó bá ti gbàgbó pa. Genesis 16 from verse 4 to 13.
Ẹ̀tọ́ ọmọ ènìyàn ló ń jà fún. Kò ṣe ìjọba, ìjọba kan ló ṣe ẹ. Wọ́n tún sì sí gbogbo account wọn pátápátá. Wọn ò jẹ́ kó rí business ṣe láti bí ọdún 4. Ẹ mọyì nǹkan tó ti lose ní. Adúpẹ́ mi, adúpẹ́ mi, adúpẹ́ mi, pẹ́ mi wà ẹ̀mí owó òtẹ́ mi, adúpẹ́ mi. Ìjọba gangan ló ṣe Sunday Igboho tó sì sí gbogbo kílẹ̀ kílẹ̀ ṣe wọn táwọn Fúlàní olórí burúkú. Ẹjọ́ tó lọ lọ, ṣé Fúlàní ló ní Nàìjíríà ni? Ṣé Fúlàní ló ní Nàìjíríà ni? Anyway, àwa kọ́ la ní Nàìjíríà lóòótọ́. Mo ṣe ẹ má bínú, ẹ má bínú. Àwa kọ́ la ní Nàìjíríà. Ọmọ Yorùbá ni mí, Yorùbá ni mí, Yorùbá ni ìran mi, ọmọ Yorùbá ni wá. Ẹ jẹ́ ká máa lọ, ẹ jẹ́ ká fi Nàìjíríà sílẹ̀ fún wọn. Ìgbé ṣe Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá kò pààyàn, ẹ̀tọ́ ọmọ èèyàn ló ń jà fún. Iṣẹ́ ẹ̀ṣẹ̀ wà bẹ́ẹ̀ pé kéèyàn jà fún ẹ̀tọ́ ọ̀run ẹ̀ ni, kò ń ṣẹ̀ṣẹ̀ náà. Táwọn olórí burúkú ìtọ́ wá pariwo pé ẹ kí ló tó ẹ pé tribalism ni, tribalism ni. Bàbá Tinubu fi ọ̀rọ̀ ṣe Sunday Igboho ṣe pé tribalism ni, pé kí ló tó ṣe fi wọ́n sílẹ̀. Àwọn tó ń pààyàn lójú méjèèjì, ẹjọ́ torí Ọlọ́run, tálẹ̀ tírí tó ń pa nínú wọn? Èwo lẹ tírí tó ti sọ sẹ́yìn òdì nínú wọn? Àbí èwo lẹ tírí tó yẹ pé wọ́n tì mọ́lé? Ah, order from the above ni wọ́n máa ní kó fi wọ́n sílẹ̀ ní. Tó bá pààyàn tán báyìí, èyí tó bá jàjà rí mú báyìí, tó bá mú lọ sí police station, order from the above ni wọ́n máa fi wọ́n sílẹ̀. Tó ń joyè ẹran àṣẹmálù tí ogun yín wá ń pariwo, tẹ́ wá ń ké, Tẹ wá ń kégbe abẹ́rẹ́ pé Nàìjíríà yóò ṣe bí ta lè wáyé. Ẹ̀yin ọmọ ìyá mi tẹ́ ṣe ń pariwo mọ́ Nàìjíríà, ah ah, injustice leléyìí. Mákọ́mákọ́ lóye ń kan ni oyè tó para àwọn lè kan ara ẹ̀ dẹ̀ by one way or the other. Ó máa kún ẹ̀yin náà tó jẹ́ pé tó bá ṣẹ̀ sọ́dọ̀ yín, gbogbo ẹ̀ tẹ́ ṣe pé wọ́n Nàìjíríà yìí, tó bá ṣẹ̀ sọ́dọ̀ yín, tó bá tí nǹkan bá pẹ̀ yín àtàwọn Fúlàní pọ̀, tó bá ṣẹ̀ sọ́dọ̀ yín, ó lè má jẹ́ pé bóyá ẹ̀wọ̀n irú èyí ti ṣe Sunday Igboho yìí, ọ̀nà kan ṣáà nǹkan kan máa ṣẹ̀. Bó ṣe máa dájọ́ fẹ̀yìn náà nìyẹn, bó ṣe máa dájọ́ fẹ̀yìn náà nìyẹn. Nǹkan tó bá kan tẹ bá ń sọ yí pé kò kàn yín, kò kàn yín, ó lè kẹ́ni tó máa kàn mí mọ́ bó ṣe ń kọrin yẹn ṣá. Tẹ bá wò ó pé ẹ ṣe bí ṣe Sunday Igboho lọ ṣe fún ẹ kinní kan ṣe kinní kan, one way or the other, lọ mi ò máa kó bá tí injustice kò sí nǹkan tó wà lẹ́yìn ẹ̀. Nǹkan tí ibi tí ò bá ti sí ọ níbi tí ò sófin ẹ̀ṣẹ̀ ò sí ń bẹ̀. Ihun tó ṣe fún ṣe Sunday Igboho yìí, wọ́n lè ṣe fẹ́yìn náà. Kí ló dé? Kí ni nǹkan tó ṣe tí ogbọ́n wa ń pariwo? Kí ló tó yẹ? Tribalism ló fi ṣe o, tribalism ló fi ṣe o. Kí ló tó yẹ fi ṣe Sunday Igboho sílẹ̀ o? Kí lè ṣe ṣe Sunday Igboho? Àwọn Fúlàní tó ń pààyàn gan, wọ́n fi wọ́n sílẹ̀, wọ́n fún wọn ní amnesty. Kí lè ṣe wọn? Káwọn má gbà àwọn leaders and leaders wọn ní North, àwọn Fúlàní, àwọn Miyetti Allah, gbogbo wọn tó wá ń jáde, threat ní ṣe Sunday Igboho jẹ́ fún yín, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ti rí wípé kò sẹ́ni tó lè fèsì yín, kò sẹ́ni tó lè bó ṣe wíwá tó wá yẹn, ẹ̀rù tí ń ba gbogbo yín, jìnnìjìnnì tí ń bá gbogbo yín. Ẹ èyí tó jẹ́ pé ẹ máa pààyàn tó, wọ́n á tún recruit yín sínú military ni. A sọ nǹkan kan, kò sí èyí tó sọ nǹkan nínú àwọn bàbá wo sọ nǹkan kan o, àwọn ọmọ Yorùbá kò sí èyí tó sọ nǹkan kan o. Àkànfọwọ́ lẹ́rọ̀ à ń wò ní pé kí Ọlọ́run kó máa kó ṣèdájọ́ yẹn fún wa. Ẹ̀rù wa ń bà yín. Ihun tí ṣe Sunday, ohun tí àwọn Fúlàní yẹn tó ń ṣe fún àwọn ọmọ Yorùbá, tó ń ṣe fún àwọn ọmọ Nàìjíríà, ṣe Sunday Igboho àti Nnamdi Kanu wọn ṣe 1% bẹ́ẹ̀ báyìí. Ọlọ́run, kí ni wọn ṣe 1%? Kí ni ṣe Sunday Igboho ṣe? Ẹ má parọ́ mi, ẹ má parọ́ mi mọ́. Ẹ dẹ̀ lọ, ẹ lọ ka mọ́lé, ẹ fẹ́ pa. Ọlọ́run ni ò pa ẹni orí ò pa ẹni orí ṣàdá, ẹni tó lọ́run ò bá pa, ẹ̀dá kan ò lè pa. Even Nnamdi Kanu, ok, Sunday Igboho kò ṣe sit at home, kò ṣe, kò pa military, kò gbogbo wa. Kí ni nǹkan tó ṣe? Tá bá ṣe rally gan pàápàá, àpàyàn rí ní rally wa, àpàyàn rí. A máa sọ pé ẹ má mú bọ̀n dání, ẹ má bọ̀ ìgbò láti ẹ̀sìn rí bọ̀n à níbọn lọ́wọ́. Rally wọ̀ ọ̀rọ̀ là ń ṣe ni. Gbogbo nǹkan tí ẹ̀hún tá lè fi, gbogbo ọ̀nà tí a lè fi gba ìlú wa ní Professor Banji Akintoye tó ń jẹ́ ká máa peaceful way, peaceful way ni à ń ṣe gbogbo rally wa. So kí wọ́n lè ṣe Sunday Igboho, Nnamdi Kanu náà tẹ̀ sọ pé Nnamdi Kanu kìíní kan ṣe kìíní kan, ó pa, ó ń ṣe kìíní kan, ó ṣe bá, ó ṣe sit at home. Òun kò tí ì ṣe 1% nínú nǹkan tí àwọn Fúlàní ń ṣe. Bẹ́ẹ̀ ni ọ̀nà tó ní kálukú mọ̀ ló fẹ́ fi gba ìlú ẹ̀. So Nnamdi Kanu kò ṣe worst tẹ́ fi síbẹ̀ yìí. Olórí burúkú làwọn Fúlàní yìí. Nígbà tó jẹ́ pé àwọn bàbá wa tó wà bẹ́ẹ̀ náà mannequin ni wọ́n, puppet ni wọ́n, àwọn gan bẹ̀rù àwọn Fúlàní. Ẹ ọ̀nà orílẹ̀-èdè ti ń bàjẹ́, amúkùn ẹrù ẹ wọ́, onísàlẹ̀ lẹ́ ń wò, ẹ wò òkè. Nígbà tó yẹ pé puppet ni àwọn ìjọba náà tó wà níbẹ̀ yẹn, ẹ̀yin wá nẹ́nu, ẹ nẹ́nu. Kí ni right láti máa sọ yìí pé kí ló tó ṣe fi ṣe Sunday Igboho sílẹ̀? Ẹ̀yin Miyetti Allah, ẹ máa ti yá wèrè o, orí yín máa ti burú o. Ikú òjijì ló máa pa yín, wà láìtàlá ẹ̀sán mi, iná ló máa jó gbogbo yín. Ẹ ní ṣáwọn tó jáde, gbogbo ẹ̀yin Miyetti Allah, gbogbo ẹ̀yin Fúlàní olórí burúkú, ọmọ àlè. Ẹ ṣọmọ Olúwa náà. Kí ló dé? Kí ló dé? Kí lẹ̀ ń wá? Ó kù ṣẹ́jú kan fún yín, ó kù gbà díẹ̀ fún yín. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́, gbogbo yín máa sunkún ni. Ẹ tọwọ́ bojú báyẹn ẹ̀ ní bómi. Ẹ̀yin olórí burúkú, ẹni òfò yìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, pàwọ́ àwọn kí ló agbára wọn máa pọ̀ gan o. Àwọn Miyetti Allah, àwọn Fúlàní, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé àwọn ló ń control náà? Ok, àìsàn ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá ni wá. Ó dàbí pé Fúlàní ló ń kí ni mo tiẹ̀ tún, kí lèmi gan tún sọ yìí? Fúlàní ló ń control wa ní Nàìjíríà. Fúlàní ó control wa ní Nàìjíríà ní bàbá ní Gumi sọ fún bàbá Tinubu wípé oríṣiríṣi. Gumi sọ fún bàbá Tinubu wípé ẹ̀hún tí Trump tó lọ pè yẹn, pé Trump kọ́ ló yẹ kó lọ pè wá, pé kó wá pa àwọn Fúlàní, wípé ó yẹ kí bàbá Tinubu kó lọ sí Turkey, kó lọ sí China, kó lọ sí ibo nílùú kẹta náà tó tún ní kó lọ, wípé bẹ́ẹ̀ ló ti yẹ kó lọ pè wọ́n wá. Bàbá Tinubu mà lọ sí, wọ́n lọ sí Turkey o. Wọ́n gbọ́ràn sí Gumi lẹ́nu. Gumi tó jẹ́ pé ó ń travel lọ sí Saudi, wọ́n lé ń bẹ̀ ni. Gumi, ọ̀gá àwọn agbésùmọ̀mí, wọ́n lé ní. Bàbá Tinubu mà lọ sí, wọ́n mà lọ sí Turkey o. Ọlọ́run ló yọ wọ́n ní tó yẹ pé wọn ò ṣubú ní Turkey, bí fi wọ́n ṣe yẹ̀yẹ́ o. Ọlọ́run ló yọ wọ́n tó yẹ pé wọn ò ṣubú, nígbà tó jẹ́ pé ìrìn tán rìn ò mọ̀ ọ́n lẹ́ni tó bá yọlẹ̀ ẹ̀dà Ohun burúkú á máa yọ ọ ṣe. Orí àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Nàìjíríà wípé ibo ni bàbá yìí ń lọ yìí? Ṣó yẹ kó máa gbọ́rọ̀ sí Gúnmi lẹ́nu ló mú wọn? Ọlọ́run dáríjì mí fi wọ́n ṣe yẹ̀yẹ́ o. Tó fẹ́ ṣubú, Ọlọ́run ni ò jẹ́ kán délẹ̀. Àkúkú lè sọ torí bàbá yẹn nágbárí. Ó kú lè jẹ́ pé wọ́n tún dẹmọ náà ní fún against 2027 tó ń ṣubú ṣeré. Ẹ mọ̀ kí wọ́n ṣe ń ṣubú ṣeré tó ń tọ̀ sára náà nìyẹn nígbà tí election 2023 ń bọ̀, tó ń tọ̀ sára bẹ́ẹ̀ ni tọ́rọ̀ bíi pé bàbá máa tó yán kàtẹ́ nítọ̀la. Bàbá tó ń ṣubú yẹn, ó kú lè jẹ́ pé disgrace àgbáyé wa lélẹ̀ tó bá yẹ pé ohun tí bàbá yìí ṣe nìyẹn o. Àbẹ́ ẹ̀gbọ́n pé bàbá Tinubu ṣubú ni, ó fẹ́ ó ṣubú ni ní Turkey tó lọ. Ẹ jẹ́ n play nǹkan kan fún yín. Ní Turkey tó lọ bá Turkey, ohun tí Gumi sọ wípé kó lọ pe àwọn Turkey tó jẹ́ pé olórí burúkú ni wọ́n. Àwọn yẹn náà, Turkey àti àwọn Fúlàní yìí, five and six ni wọ́n. Àwọn náà máa ń jagun gbalẹ̀ ni o. Wọ́n máa ń gbalẹ̀ nílẹ̀ tọ́wọ́ yẹn, ilẹ̀ wọn kọ́ o. Wọ́n gbalẹ̀ lọ́wọ́ onílẹ̀ ni o. Àwọn Turkey tí ẹ̀hún Gumi wá sọ fún bàbá Tinubu wípé kó lọ pe àwọn Turkey kan wá pa àwọn terrorist. Ẹjọ́ torí Ọlọ́run, ṣé èèyàn máa ń fẹjọ́ kà sùn kà ni? Ọlọ́run á ní dementia ti setting. Ẹ kàn rú bí pé bóyá bàbá jẹ́gẹ́ náà kò ń ṣèyàn burúkú bẹ́ẹ̀ yẹn náà, ṣùgbọ́n tó bá ní dementia, kó bọ́ nǹkan tó ń ṣe mọ́ wọn. Astagfirullah, Ọlọ́run dáríjì mi. Wọn ò mọ nǹkan tó ń ṣe lóbi tó bá kàn tí wọ́n sí lọ́ máa lọ, torí pé mi ò expect pé Gumi lè sọ pé kí bàbá Tinubu lọ sí Turkey, lọ pé àwọn military Turkey wá pé kán wá pa àwọn terrorist, tí bàbá Tinubu náà dẹ̀ máa lọ sí Turkey tó máa lọ bá wọn. Ṣé mo pé wọn mọ nǹkan tó ń ṣe mọ́ tó bá ti tí dementia bá ti set in? Ọlọ́run dáríjì mi, astagfirullah, because ṣé èèyàn wá sọ pé kí bàbá wa pa ọmọ ni nígbà tó yẹ pé àwọn náà lọ rán wọn wá? Anyway, ojú rẹ̀ ìran rẹ̀, ẹ jẹ́ á máa wò. Èmi ṣàmọ̀ pé gbogbo ọ̀nà tí Nàìjíríà bá máa fi dàrú pátápátá, gbogbo ẹ̀. Ṣé ọ̀rọ̀ bí pé Trump ṣé wàá lọ yẹn, ọ̀rọ̀ bí pé bí Trump ya wèrè gan. Trump fọwọ́lẹ́rán ń wò báyìí ni. Trump wàláhì adé, Nàìjíríà máa pín, ó máa pín. Ẹ máa gbọ́, ẹ wá gbọ́ eléyìí o.
Ẹ jọ̀ọ́ mà, só yẹ kí èèyàn sọrú yẹn jáde lẹ́nu bóun ní bandit, àwọn ní terrorist, kíjọba dẹ̀ mọ́ wò láìsí pé ìjọba, láìsí pé orí àwọn ìjọba náà kú?
Ó kú ni.
Lórí ìjọba bá tiẹ̀ kú, ó yẹ kó rò pé nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn tó ń ṣèjọba lé lórí ó làwọn ẹ̀ mọ̀ ń fìyà jẹ, làwọn náà mọ̀ ń pa. Ẹ wo irú ibi tó lọ ní Turkey yẹn, orí burúkú tó bá lọ, orí burúkú òṣì kan bá lọ, orí burúkú yẹn ló sì lọ tí ìbá kú sọ̀hún.
Ọlọ́run.
Ẹ wò báyẹn, orí rẹ ẹlẹ́dàá Nàìjíríà ló mú, ó yẹ kó gbárí mọ́lẹ̀ ni. So tó bá wá dijọ́ mi, kò ní lọ, kò ní débẹ̀, kò ní gbìyànjú irú ẹ̀ mọ́. Ṣé olórí burúkú Fúlàní ẹ̀ náà máa control orú Tinubu yẹn? Bó ṣe lóun le tó, kò le rárá. Ṣé kó sóun ló yẹ kó máa control Tinubu? Ẹ só lórí burúkú yẹn ló yẹ kó máa control ẹni tó tiẹ̀ kan ti padà nù, tó tiẹ̀ kan ti gbàgbé ẹ̀? Só ló yẹ kó wá ẹsẹ̀ mọ́ sọ pé òun control Tinubu? Ah, orí àwọn people yẹn ń gbálẹ̀ o, àwọn people yẹn ò lọ́pọlọ o.
Àtọ̀.
Ẹjọ́ orí eléyìí tó sọ pé àwọn ní bandit, àwọn ṣé kò yẹ ká ti gbéwu ẹni yẹn kankan ti lọ sentence, kan ti sentence kan ti pàdánù yìí gbọ́ aláìjẹ́ burúkú tó tún gbowó ẹ̀ sáwọn sẹ́yìn ká máa dẹ́ gbúrú àwọn olórí burúkú wọ̀nyí sí. Ìgbà tó ń sọ pé Ìgbòho pé wọ́n gbọ́ wọn bò náà ṣe dálé bó ṣe dálẹ̀ kò bójú mu. Ẹjọ́ olórí burúkú wọn tó ń pa gbogbo ìlú, tó ń run gbogbo ìlú, tó ń pa gbogbo ìlú. Ẹjọ́ ṣé ojú ìjọba fọ́ nígbà yẹn ni, àbí báwo, àbí iye tí ìjọba dé àbórí burúkú tó ń bá wọn Fúlàní yẹn gẹ́gẹ́ fúnra wọn, ṣé wọ́n ta nǹkan táwọn ṣe ẹ̀sìn nǹkan rere ni?
Àbòsí ló ń ṣe ìjọba.
Ẹni mélòó ní Ìgbòho sápá?
Kò pààyàn.
Iṣẹ́ mélòó ní Ìgbòho sá sí táwọn sọ pé wọ́n rí bẹ́ẹ̀ tiẹ̀? Àwọn olórí burúkú táyé wọn ò ní dá.
Má ní kún ìjọba.
Màmá, ẹ gbé ọ̀rọ̀ yìí sórí, ẹ gbé sórí net, ẹ gbé sórí net, kò ní dá fún wọn.
Kò ní dá fún
Gbogbo àmì yẹn kí àlà gbogbo àwọn Gúnmi yẹn, Gúnmi yẹn á kúkú ẹ̀sìn ni. Ẹgbẹ́rún ló máa kúkú ẹ̀sìn ni, kò ní dá fún. Ẹ gbé ọ̀rọ̀ mi, ẹ bá mi gbé sórí net, ẹ gbé sórí net, everybody gbọ́.
A ti gbé síbẹ̀. A ti gbé síbẹ̀.
Àwọn olórí burúkú, ayé wọn ò ní dá láyé, wọn ò ní sórí ire.
Dáwọn ní sórí.
Wọ́n fẹ́ bà Nàìjíríà, president Nàìjíríà, president Amẹ́ríkà, ó ń bọ̀ wá pín.
Ó bọ̀.
Á pín bó ṣe 10 kan là ṣe, oníkálukú dúró tiẹ̀, oníkálukú wà lọ́nà tiẹ̀. Mo kú mọ̀ pé àwọn Amẹ́ríkà tó bá ti sọ̀rọ̀ kan, wọ́n lè lọ fi ìbẹ́ni pé wọ́n ti gbàgbé kẹ̀dé kí wọ́n bẹ̀rẹ̀ wá sí nǹkan yẹn. Ibi tí wọ́n wà ní kò sí tó kàn wọ́n. Kò bá lọ sí Turkey, kódà kò bá lọ sí elephant, kò bá lọ sí goat, kò bá lọ sí dog.
Ó bọ̀. Kò káyé.
So àwọn Amẹ́ríkà, wọ́n á ṣe nǹkan tó fẹ́ ṣe dandan ni tí wọ́n nìyẹn. Ibi ọ̀rọ̀ tí wọ́n wà ní ẹ má ti jọ pé wọ́n mọ̀wé wọ́n á ṣe gbogbo ẹ̀. Àwọn olórí burúkú táyé wọn ò ní dá yẹn. Ẹgbẹ́ ọ̀rọ̀ mi sí net jáde kẹ́kẹ́ kan gbọ́.
A ti gbé. A ti gbé síbẹ̀, a ti gbé síbẹ̀. Bẹ́ẹ̀ ni. Ẹ wo, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ̀yin ọmọ ọkọlẹ̀ Yorùbá, àsìkò yìí ló yẹ kẹ́ mọ̀ yìí pé èso rere kankan ò lè jáde kú nínú Nàìjíríà. Gúnmi ló ń control Nàìjíríà.
Gumi àti Sultan of Sokoto, àwọn ló ń control Nàìjíríà, àwọn ni president of Nigeria. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, torí ó yà mí lẹ́nu wípé Gumi máa sọ̀rọ̀, torí ara àwọn ọlọ́sẹ̀ tẹ́lẹ̀ ìgbà tí Trump fẹ́ wá pé Trump ò ní right láti wá. Kí ni Trump fẹ́ wá ṣe? Kò yẹ kó kọjá lórí airspace wa, kò yẹ kó ṣe kinní kan, kò yẹ kó ṣe gbá. Èyí ẹlẹ́nu yá máa yàn máa bí gbá wàrà yẹn náà. FFK, Fẹ́mi Fani Káyọ̀dé, tó sọ pé no, Trump ò ráì, kò yẹ kó wá, kò lè ṣe kinní kan, àti Àsárí Dòkunbọ̀, gbogbo àwọn ọmọ àlè, àwọn ọmọ àlè yẹn, ẹ kò yẹ kí Trump wá. Ńgbà tí Trump tọ́kàndò ni, ńgbà tó wá tó ẹnu gbogbo wọn wọ̀ sí ni. Trump wá wá tán báyìí, gbogbo wọn sáré kíjokíjo, wọn sáré kìtàkìtà, ara wọn ò balẹ̀, ọkàn wọn ò balẹ̀, ìgbóná dé balẹ̀ ayé wọn. So láàárín ẹ̀ ni Gumi wá jáde wípé ẹ torí Trump ó lẹ́jẹ̀ lọ́wọ́, kò yẹ tí àwọn èèyàn bá tiẹ̀ máa pààyàn, kò yẹ kó jẹ́ pé Trump ni ó máa wá tó máa wá pààyàn, pé torí Trump lẹ́jẹ̀ lọ́wọ́. Olórí burúkú ọmọ àlè Gumi yẹn wípé Turkey ló yẹ kí president lọ, kó lọ bá àwọn military wọn, ó yẹ kí president lọ sí China pẹ̀lú ìlú kẹta, ìlú mẹ́ta ló pèsà. Àfi bí mo ṣe rí pé bàbá Tinubu tún lọ sí Turkey lóòótọ́, wọ́n gbọ́rọ̀ sí Gumi lẹ́nu. Ẹ rí pé Gumi ni president Nàìjíríà. Bàbá Jaga kàn dàbí máníkùn bẹ́ẹ̀ ni. Ọlọ́run, eré ọkọ̀ gbére sí bẹ́ẹ̀ ni. Wọ́n gbọ́ràn sí Gumi lẹ́nu. Gumi, irú Gumi yà wà lamẹ́ríkà, wọn ò ti nípa, á ti kú tipẹ́tipẹ́ ni. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́. Bàbá Tinubu wa lọ sí Turkey, Turkey tó jẹ́ pé ilẹ̀ táwọn náà wà yẹn, wọ́n gbalẹ̀ lọ́wọ́ onílẹ̀ ni, ajagun gbalẹ̀ ni wọ́n gbalẹ̀ lọ́wọ́ onílẹ̀ ni. Ẹjọ́, torí Ọlọ́run, ṣé bàbá lè pọmọ ni? Ẹ fẹjọ́ kàsùnkà, ẹ fẹjọ́ kàsùnkà. Wọ́n ti wá lọ sign báyìí ní, wọ́n ti lọ sign agreement pẹ̀lú àwọn Turkey military wọn ní Turkey o. Ìyẹn bàbá Jaga, bí wọ́n ṣì wà Turkey báyìí, bí wọ́n ṣe ibi torí ẹ̀ òun ló fẹ́ ṣubú nígbà tó débẹ̀ tí gbogbo the public disgrace tó fẹ́ ṣubú ní Turkey. Irú Gumi sọ fún bàbá bí wọ́n tún ṣe gba China gan lọ pàápàá kọ́ wa. Anyway, kò sí wàhálà. Gbogbo àṣìṣe tẹ máa ṣe, gbogbo àṣìṣe tí ẹ̀yin politician wa ní Nàìjíríà máa ṣe, tí Nàìjíríà máa fi pín, Ọlọ́run á jẹ́ kẹ́ ṣe. Àákò ń pariwo ni, àmọ́ bóyá àṣìṣe tọ́lọ́run náà máa ṣe náà lélẹ̀. Adùn ṣe bí ohun tọ́lọ́run náwó sí, aṣòro ṣe bí ohun tọ́lọ́run náwó sí. Bẹ́ẹ̀ ni, ṣe bí àwọn Turkey gbogbo wọn á dẹ̀ wà àárín nǹkan tó fẹ́ ṣe, bóyá àwọn ọmọ Yíbò lọ́ máa fẹ́ máa pa ni o, bóyá torí mo mọ̀ pé wọn ò lè pa terrorist. Àwọn ọmọ Gumi ni terrorist, wọn ò lè pa terrorist. Kí ló fẹ́ wá ṣe? Àbí bẹ́ẹ̀ kọ́? Bàbá Jàgà, ẹ má gbàgbé o, $9 billion tẹ mú lọ sí, tẹ gbé lọ sí Amẹ́ríkà, tẹ lọ fi lobby pé kí ní house wọn wípé kó sọ fún Trump wípé kó má wà mọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí ló ń bá bàbá Jàgà lẹ́rù torí ẹ fẹ́ ṣe second time? Ẹ dẹ̀ fi life wa gbá game. Kí ni nǹkan tó dé? Ah, ẹ̀yin ìran mi, ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ bá ṣì ń pé wọ́n Nàìjíríà, ó yẹ kó lọ check. Ẹ wọ, ẹ má bínú o, ó yẹ kó lọ check brain yín wò ni o, torí mi ò rí àǹfààní kankan nínú nǹkan tẹ́ ẹ rí nínú Nàìjíríà o. Tẹ́ ẹ ń pariwo wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà o. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, kò sí àǹfààní kankan tẹ́ ẹ rí nínú Nàìjíríà o. Kò sí basic amenities kankan, kò sí ẹ̀tọ́ kankan látọ̀dọ̀ ìjọba fún yín. Ẹ gbádùn ayé yín. Ẹ ìjọba ò lè wo ṣùṣù pé bóyá ọdún yìí o, àwọn tí ẹ̀ tà wọ́n gèèní, àwọn rí owó ẹ pé òkè owó yìí o, ẹ jẹ́ ká tiẹ̀ fún gbogbo àwọn ọmọ ìlú pátápátá. Ṣérú ìṣẹ̀lẹ̀ Nàìjíríà rí ni? Ó bíntín kò bíntín, account yín ó yẹ kó ti wà lọ́dọ̀ account ẹnìkan kan nínú ẹ̀yin ọmọ Nàìjíríà. Ó yẹ kí ìjọba ti ní, ó ti wà lọ́dọ̀ ìjọba. Kò ń ṣe pé bóyá wọn máa yẹ̀ṣẹ̀ wá sọ pé a fẹ́ fún yín, a fẹ́ empower o, ọmọ a máa gbé sínú pépà, a fẹ́ empower o, ẹ wá gbà kiri kan. No, tó bá tiẹ̀ gbé sínú pépà, account yín gbogbo ó ti wà lọ́dọ̀ ìjọba. Ẹ kàn máa rí tó bá sọ yín pé on the 1st of February o, àwọn fẹ́ fún yín ní bóyá ẹ̀hún owó subsidy. Ṣe understand? Irú ìlú yìí nísìn, tó bá ti di winter, wọ́n máa ń fún wa ní owó. Bẹ́ẹ̀ ni àwa tá à ń ṣiṣẹ́ gan, a máa ń gbà gbà mí, a máa ń gbà. Àwa tá à ń ṣiṣẹ́, a máa ń gbà pé òkè òtútù mú o. Ìjọba wò pé oṣù mẹ́ta mẹ́ta ló máa ń fún wa. Bẹ́ẹ̀ ni, tí winter bá ti ń bọ̀ yẹn, wọ́n máa fún wa. Àwa tá à ń ṣiṣẹ́ gan gbà pé ok, òtútù mú, wọn wá fún wa ní owó wípé ká fi kún owó náà wa, owó iná pé ká fi kún. Bẹ́ẹ̀ ni, ṣé wọ́n ṣe bẹ́ẹ̀ fún yín? Wọ́n náà yọ subsidy, kò sáǹfààní kankan bọ́ọ̀ tiẹ̀ fún yín lówó pé kò tiẹ̀ sọ pé gbogbo títí Nàìjíríà yẹn pátápátá o, wọ́n ti fowó subsidy. Àbẹ̀rẹ̀ ògbówó kékeré lọ́yọ̀ ni, kò sí yẹn bẹ́ẹ̀. Primary school wàhálà ni, private school àwọn ọmọ ń lọ. Ẹ nẹ́tẹ̀ẹ́ kankan tẹ̀ ń jẹ, kò sí benefit kankan fún yín. Ẹ dẹ̀ ṣe pariwo wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà. Ẹ̀yin rán mi, ẹ jí, ẹ jí. Kò sí nǹkan kan, kò sálùbáríkà kan. Nàìjíríà ò lè ṣèṣe rere, kò sí èso rere kankan tí Nàìjíríà lè fún yín mọ́. Ẹ̀yin rán mi, ẹ jí, ẹ jí, ẹ̀yin rán mi, ẹ. Bí ṣe Sunday Igboho ṣe wálé yẹn, jìnnìjìnnì ti bá gbogbo wọn, ẹ̀rù ti ń bá gbogbo wọn, ìgbóná ti bá wọn, gbogbo ti ń sáré kirikiri. Ẹ̀yin ẹni òfò, ẹni àdánù, ẹ̀yin tó yẹ kó ti fi ṣe nǹkan oṣù dànù, ẹ̀yin olórí burúkú multiply by olóṣè, ẹ̀yin aṣièrè. Ẹ jìnnìjìnnì ti ń bá wọn, ẹ̀rù ti ń bá gbogbo wọn.
Ẹ ah, Ọlọ́run máa ṣàánú o. Irú Gúnmi yẹn, ìṣe ló yẹ kó mú òkú ẹ̀, ìṣe ni òkú ẹ̀ báyìí, ìṣe ló yẹ kó sun òkú ẹ̀, kó má rí ojú rórí ẹ̀ báyìí, kó kú ẹ̀, kó wá mú, tó bá ti wá sun báyìí, eérú ẹ̀ báyìí, kó wá lọ dà sínú omi odò. Ọlọ́run, kómi odò gbé lọ, kó wá ṣe òkú ẹ̀ bí òkú Fáráò. Ọlọ́run, irú Gúnmi yẹn, Gúnmi wá ń sọ̀rọ̀, Gúnmi tún ṣe ń sọ̀rọ̀. Ah, ìwọ Ọlọ́run, Gúnmi tún kì í sọ̀rọ̀. Ẹ̀yin ìran mi, ẹ lajú. Àwa ọmọ aládé làwa, ọmọ ológo làwa. Àwọn Fúlàní yóò ṣe ní ta lè máa bá ṣe. Àwọn ọmọ yìí ò níran, ọmọkọ́mọ ni wọ́n, olóòórùn ni wọ́n, ọ̀bùn ni wọ́n. Àwọn máa fìtọ̀ fọ́rí, àwọn máa bá màálù sùn ni. Ẹ rò bí mò ń ṣeré tí bá ní wọ́n bá màálù sùn ni. Ẹ jẹ́ fi wọ̀nyí mú ní fídíò yẹn lọ́wọ́. Ẹ bá rò bí pé ẹlòmíì máa rò bí pé bóyá àsọdùn ni tí bá sọ pé wọ́n bá màálù sùn. Ẹ wá wò, tẹ máa fi mọ̀ pé wọ́n bá màálù sùn. Ẹ wò, ẹ wò màálù, ó kọrí sábẹ́ màálù ni o, ló ń bá màálù sùn yẹn o. Òun nìyẹn o. Ṣe rí ṣáwọn tó sọ pé ká máa bá rìn nìyẹn? Ṣáwọn ni? Ṣé ọmọ Yorùbá lè gborí sábẹ́ màálù, kó dẹ̀ máa fi ìtọ̀ màálù kó máa fi fọ́rí? Tí bá sọ pé àwọn ọmọ tí ò níran, àwọn máa fìtọ̀ fọ́rí, wọ́n bá màálù sùn náà, mo ní ìyẹn náà, mi ìfẹ́ fi wọn ní mi ìmọ̀ bóyá Facebook máa wọ́n bá màálù sùn, ẹ̀yin náà máa mọ̀. Àwọn bá ń sọ, mo mọ nǹkan tí mò ń sọ. Àwọn ọmọ tí ò níran, àwọn máa fìtọ̀ fọ́rí, àwọn máa bá màálù sùn, àwọn alárìn kiri, wọ́n máa ń rìn kiri ni, kò síbi tí wọn ò dé. Ṣẹ́rẹ́, jẹ́ kí n sọ fún yín, Ọlọ́run ti gégùn fáwọn Fúlàní. Bẹ́ẹ̀ ni, wọ́n wà nínú ìlú tí mo wà yìí náà. Ó kàn yín pé kì í ṣe Fúlàní ló ń jẹ́ ni. Kí ló ń jẹ́ o? Àwọn ó dà pé kàrá ló máa ń pè wọ́n, àwọn caravan bí nǹkan, something like that. Ẹ̀hẹ́n, torí wọ́n máa ń rìn kiri ni. Ìwà wọn bí jàgídíjàgan ni ìwà wọn wà ní. Wọ́n wà lamẹ́ríkà náà. Ṣé gypsy ló ń pè wọ́n lamẹ́ríkà àbí kí ni mi mọ̀? Wọ́n ṣàwà, kò sí ìlú tí wọ́n sọ wà káàkiri gbogbo àgbáyé ni. Ọlọ́run ti gégùn fún wọn. Ọlọ́run ti gégùn fún wọn. Ọlọ́run ti sọ pé ọkàn wọn ò ní balẹ̀. Àwọn ọmọ àfìtọ̀fọ́rí, àwọn ọmọ bá màlúù sùn, àwọn alárìn kiri, àwọn ọmọ kọ́mọ ọtún wọ́n wá rí ibi tó tutù. Ẹ mọ̀ pé àwọn bàbá wa náà, ìkà ni wọ́n, wọn ò dáa. Ẹni ibi tí ń pọnmọ́ wẹ̀ ni wọ́n, wọn ò dáa. Ológun 2026 lélẹ̀, mo fẹ́ jọmọ dáadáa. Ẹ má jẹ́ kí n bèbú, ẹ má jẹ́ n bèbú. Àwọn bàbá wo ò dáa, torí ẹ̀ ló ṣe gbà wọ́n láyè. Báwo ni Fúlàní? Ẹ wo orú Àtíkù yẹn ní ìsìn. Àtíkù náà, ọmọ Cameroon ní Àtíkù. Báwo làtíkù ṣe wá join wa tó fi di Nàìjíríà? Ẹ Àtíkù ọmọ Cameroon ni tó wá fẹ́ máa jẹ president lé wa lórí. Ẹ àwọn bàbá wa, ìka làwọn bàbá wa yìí. Àwọn bàbá wa ò dáa. Adékẹ́kẹ́ ká máa lọ. Ẹ̀yin tí ẹ ṣe ń pe wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà ò lè ṣe rere kankan fún yín. Bẹ́ẹ̀ ṣe máa bá lọ náà lélẹ́yìí. Ẹ jẹ́ ká lọ, a lè jẹ̀yà. Ihun tá a ní ó tó wá jẹ. Ihun tọ́lọ́run dá sórí ilẹ̀ wa nílẹ̀ Yorùbá ó tó wá pín, ó tó wá jẹ. Bẹ́ẹ̀ ni, a máa jẹ àjẹyó, a máa jẹ àjẹṣẹ́kù ni. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́. Amẹ́ríkà máa wo ìran Yorùbá tá a bá dá pín ni. Ó máa wo ìran Yorùbá lókè báyìí ni, torí Ọlọ́run dá wa dáadáa. Àwa ní ògo ilẹ̀ adúláwọ̀. Bẹ́ẹ̀ ni, a dẹ̀ máa àwọn tó rí wọn pé, tó rí wọn tí dementia ò tí ì setting, tó mọ tó ń ṣe, wọ́n máa bá wa ṣe ètò ìjọba wa. Ẹ jẹ́ unity. Ṣe rí ibi tí ìfẹ́ bá wà? Ẹ ṣe mọ bí Ọlọ́run, oh my God, oh my God, mo tún rántí. Ah, ṣe rí àwọn bàbá wa yìí, wọn ò dá o. Ọlọ́run, wọn ò dá o. Ẹnu àwọn àgbààgbà wa ò kò. Ọlọ́run, tó bá jẹ́ pé bí a ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀, tí ó bá ṣe pé bóyá olè ni wọ́n fi Nàìjíríà ṣe cover up ni, torí olè táwọn náà ti jà, torí gbogbo ibi tó ń kówó sí, tó ti rò pé tí ìran Yorùbá bá lọ, àwọn ọmọ Yorùbá yìí máa prove wọn, because gbogbo nǹkan lẹ Yorùbá pátápátá wọ́n ti tà fáwọn Fúlàní. Ẹ wò, ẹ̀yin ìran mi, ẹ ríṣẹ́ gidi. Òkè ẹ̀yin, ẹ wò ní ìsìn ẹ̀hún Murtala Muhammed Airport, ṣé bí títí wá ní tọmọ Yorùbá ni? Tẹ bá dé Murtala Muhammed Airport, àwọn Fúlàní ló pọ̀ jù ń bẹ̀. Fúlàní Haúsá, àwọn ló pọ̀ jù ń bẹ̀. Ẹ ríṣẹ́ ṣe, wọ́n ti gbaṣẹ́ mọ́ wa lọ́wọ́. Ẹ lọ sí Nigeria Port Authority, Fúlàní ló pọ̀ jù ń bẹ̀. Àwọn dẹ̀ lọ̀gá, ọ̀gá, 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 ọ̀gá. Wọ́n ti gbaṣẹ́ nílẹ̀ Yorùbá wa. Ṣé wọ́n lè lọ ṣerú ẹ̀ nílẹ̀ ní North ni? Wọ́n ti gbaṣẹ́ mọ́ wa lọ́wọ́. Àwọn bureau de change nílẹ̀ Yorùbá, àwọn ló pọ̀ jù bẹ́ẹ̀. Wọ́n ti gbaṣẹ́ mọ́ wa tó jẹ́ ọmọ Yorùbá lọ́wọ́. Tẹ́ bá tún wá dé NNPC náà, àwọn ló pọ̀ jù bẹ́ẹ̀. Àwọn lọ̀gá ọ̀gá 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 ọ̀gá. Ó ti gbaṣẹ́ mọ́ yín lọ́wọ́. Ẹ̀yin ọmọ onílùú, ẹ wà nídìí òrò, ẹ róró jẹ. Ọmọ aláṣọ yín ń wà kísà, ọmọ eléré, ọmọ ẹlẹ́ran yín ń jẹ egun ni. Tó bá lọ, àní ní pọ́nmọ́ wàá ṣọrọ̀ ajé ní ilẹ̀ wa tó bá lọ. Bẹ́ẹ̀ ni, torí kò da. Ìlú tó bá wà tí wọ́n bá gbàlejò, ìlú ọ̀hún ò kì í grow. Ọmọ tó bá wá, immigration system wọn máa tight gan, tó yẹ pé èyí tó bá máa wọ ibẹ̀ á fi ọwọ́ ẹ̀ síbi tọ́wọ́ ń gbé ni. Òfin ìlú wọn ní ìṣe ìṣèlú ní ìdàlú. Òfin ìlú wa ló máa tẹ̀lé. Ìlú tèmi náà wá, kì í ṣèlú ìlọbì mi sí. Àwọn ọmọ mi ni mo bí sínú ìlú yìí náà, ṣùgbọ́n nígbà tó máa fún mi ní ìwé, ó ti ní ohun tí mo sign sí pé mi ò ní kọjá àyè mi, mi ì dẹ̀ gbọ́dọ̀ kọjá àyè mi. Ohun táwa náà máa ṣe fún wọn nìyẹn. Mo dẹ̀ ń fi ìdàgbàsókè sínú ìlú yìí, so mi ò ní ṣe kọjá àyè ara mi. Táwọn náà bá wá, kì í ṣe pé bí ọmọ máa jẹ gàba lé wa lórí, ọmọ máa jẹ gàba lé wa lórí bíi pé bóyá àwọn ọlọ́nìlú lé wa, ọlọ́nìlú lé wa lórí. Ọmọ nílùú first ni. Bẹ́ẹ̀ ni, ọmọ Yorùbá, even tẹ́ bá lọ fún interview wọn pàápàá, tó yẹ pé Fúlàní wà ńbẹ̀, Yorùbá wà ńbẹ̀, ọmọ onílùú máa kọ́kọ́ gba iṣẹ́ náà kó tó nípa máa fún àwọn àjòjì níṣẹ́ ni. But nísìn, wọ́n ti ń dọ̀gá mọ́ yín lọ́wọ́. Ẹ̀yin wọn mi, ẹ jí, ẹ jí. Gbogbo àǹfààní tó yẹ kẹ́ jẹ, àwọn Fúlàní ló ń jẹ ẹ̀. Wọn ò recognize yín, wọ́n tún ti ń jẹ gàba lé yín lórí báyìí. Ní sọ́tún wá fẹ́ gbalẹ̀ lé yín lọ́wọ́. Ẹ jẹ́ ká gbalẹ̀ wa. Kò sáǹfààní kankan tẹ́ máa rí jẹ nínú Nàìjíríà. Ẹ mọ nǹkan tó wà lórílẹ̀‐èdè wa nínú nílẹ̀ Yorùbá ni. Ah, Ọlọ́run dálẹ̀ wa dáadáa, Ọlọ́run dá wa dáadáa. Ìlú tó ní oyin, tó ní wàrà, tó tí àdùn wà ń bẹ̀ ní ilẹ̀ wa. Orí ilẹ̀ wa gan pàápàá ní àgbẹ̀. Kí lẹ fẹ́ jù? Kí lẹ jù? Ẹ̀yin ẹ lọ ju hóró ata, ẹ jù sí orí ilẹ̀ nílẹ̀ Yorùbá wa yẹn. Ọlọ́run, kó tó tó ṣùpọ̀, ẹ ti máa rí pátá tí máa wù ú bẹ́ẹ̀ ni. Ọlọ́run dá wa dáadáa. Ilẹ̀ wa, ilẹ̀ gidi ni. Gbogbo nǹkan, gbogbo nǹkan lọ́lọ́run fi fún wa tó dáa. Oòrùn wa yọ nígbà tó yẹ kó yọ, kò mú jù bí ẹ wọlọ́wọ́ náà tì oko aṣálẹ̀ nílẹ̀ wọn. Ọlọ́run, òjò ń rọ̀ nígbà tó yẹ kó rọ̀. Gbogbo nǹkan lọ́lọ́run dá dáadáa sílẹ̀ Yorùbá. Torí ẹ̀ ló jẹ́ pé wọn ò lè ní láárí tí wọn bá délẹ̀ Yorùbá. Wọn wá gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin tẹ́jọ́ ọmọ Yorùbá, ẹ̀yin youth, ẹ̀ jáde yunifásitì, ẹ̀ ní ríṣẹ́ ṣe, ẹ̀ máa fẹsẹ̀ gbálẹ̀ káàkiri. Wọ́n sọ wípé nígbà tí bàlá ò bá lá, nígbà tí bàṣẹ ò bá sè, kí ni bàlá fẹ́ lá? Ẹ ńgbà tẹ́ ẹ bá níṣẹ́ lọ́wọ́, kí lẹ fẹ́ fi ràn ìyá yín lọ́wọ́? Báwo ni ìyá yín ṣe fẹ́ jẹun yín? Báwo ni ìyá yín ṣe fẹ́ jẹun ọmọ ńgbà tẹ́ ẹ ríṣẹ́, tẹ́ ẹ níṣẹ́, tí ò síṣẹ́? Wọ́n ti gbaṣẹ́ mọ́ yín lọ́wọ́, wọ́n tún wá lọ ń kó wọn wá. Wọ́n bá ṣe wọ́n, báwọn Fúlàní ṣe wà yẹn, olórí burúkú ni wọ́n. Wọ́n tún wá lọ ń kó wọn wá láti Futa Jallon. Bẹ́ẹ̀ ni, wọ́n lọ ń kó wọn wá láti Mali, wọ́n lọ ń kó wọn wá láti Niger, wọ́n lọ ń kó wọn wá láti Burkina Faso, wọ́n lọ kó wọn láti gbogbo àgbáyé yìí wípé kó wá gbaṣẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́wájú ọmọ onílùú, ẹ̀ ríṣẹ́. Ẹ̀yin ìran mi, ẹ jí, ẹ jí. Ẹ má jẹ́ kán bí wọ́n ti hypnotize yín ni, àbí ẹ má jẹ́ kán manipulate orí yín. Wọ́n ń tàn yín ni. Àwọn ìjọba yìí, wọ́n ò ráyọ̀. Wọ́n fẹ́ máa keep you under control, wọ́n fẹ́ máa fi ebi pa yín, wọ́n fẹ́ máa fìyà jẹ yín ni. Ẹ má dá wọn lóhùn. Olórí burúkú ni wọ́n. Mo dẹ̀ ní mi fẹ́ ṣépè. Ẹ olórí burúkú ò ṣépè, mo yìn wọ́n ni. Olórí burúkú ni wọ́n. Ẹ má jẹ́, ẹ má gbàgbé pa wọn. Àwọn ọmọ wọn, gbogbo àwọn ọmọ pátápátá lọ́tún ti fi sínú politics báyìí ní ìsìn. Wọn ò rí yín, ẹ dàbí ìgbẹ́ lójú wọn ni. Wọn ò recognize yín. Tó bá dìgbà àbò lọ́ máa ń fẹ́, lọ́ máa mọ̀ pé àwọn ní ìdí yín. Tó bá ti wọlé tán, tó máa sá lọ ni. Ẹ jẹ́ kí gbogbo akọ́wà unite. Ẹ mọ̀ pé ibi tí unity bá wà, ṣé nígbà tí a kọ́kọ́ bẹ̀rẹ̀ Yorùbá Nation yẹn, tí ó gbẹ̀ wọ́n ṣù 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 wà láyé, mọ̀ pé ẹ̀rù bà Nigeria government ni. Ẹ̀rù ń bà wọ́n gidi gan ní gbogbo ìgbà yẹn pé ah, ṣé nítorí rally tá lọ ṣe lẹ́kìtì, rally tá lọ ṣe lẹ́kìtì yẹn, ah, alẹ́ mi gan wò ó pé ẹjọ́ torí Ọlọ́run, ṣé èèyàn làwọn eléyìí ni àbí ghost ni? Ah, àbí ghost ni? Pé àfi bí pé bóyá àwọn èèyàn. Ah, fídíò yẹn, mi ò mọ ibi tó wà báyìí, wà nínú fóònù kan, but mi ò mọ ibi tó wà báyìí. Fóònù pọ̀ wájú mi, but màá wá awareness. Mo rò bí pé bóyá àwọn ghost, àwọn òkú, wọ́n jáde láti ilẹ̀ ni, wọ́n jáde láti ilẹ̀ ni. Èrò wá pọ̀ gan-an. Àṣà wọn, àṣẹ ara àwọn èèyàn ti gbẹ̀ kan láti sọ pé ká gborílẹ̀-èdè wa. Ṣé bí nǹkan tí bàbá Buhari rí nìyẹn tó fi wò pé ẹ kí leléyìí, láì ṣe politician, láì ṣe pé on campaign fọlọ́ṣèlú, èrò ló pọ̀ tó yìí, àwọn lè fẹ́ lọ. Ẹ̀rù ń bà wọ́n gidi gan, ẹ̀rù ń bà wọ́n Fúlàní yẹn gidi gan. Yíbò ti fẹ́ lọ, bẹ́ẹ̀ ni àwọn Haúsá náà ti lajú báyìí ní ìsọ náà fẹ́ lọ, tó lórí burúkú ni wọ́n. Wọ́n ń ṣe Haúsá, Fúlàní ni wọ́n. Àwọn gbogbo alájọ fẹ́ lọ. Bẹ́ẹ̀ ni tí àwọn wọ́n dẹ̀ mọ̀ pé Yorùbá làwọn jẹ, ìyẹn àwọn Fúlàní yẹn, pé ẹ́ Sunday, ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Àwọn lè fẹ́ lọ, ibo ló fẹ́ lọ? Ni wọ́n ṣe plan pé kán lọ pa ṣe Sunday Igboho mọ́lẹ̀, tó jẹ́ pé Ọlọ́run ni ò pa wọn. Kò ṣẹ́ kò ṣẹ́ ṣe nítorí pé ẹ̀hún Sálíù Gàngàn ó ń pa àwọn èèyàn ni. Wọ́n dẹ̀ wá pé ṣe Sunday Igboho, ṣe Sunday Igboho kọ̀ rẹ jẹ. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́, ó kọ ìrẹ́jẹ, kò láì èèyàn bíi tèmi náà ni, èmi náà mi ò láìkì rẹ jẹ, ó máa ń ta mí lára ni. Ó kọ̀ rẹ jẹ pé níbo lórí ilẹ̀ wa ẹ ṣe fẹ́ máa halẹ̀ mọ́ wa? Ló ṣe lọ bá Sálíù Gàngàn wípé kí ẹ̀hún Báyìí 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 báyìí, má pa àwọn èèyàn, má pa àwọn èèyàn, má pa àwọn ọ̀rọ̀ mi mọ́ o. Bẹ́ẹ̀ ni ló tún fi di pé tóní rally fi bẹ̀rẹ̀ pé òkè o, tẹ bá èyí tẹ bá máa fi pa wá, tẹ máa fi rape àwọn ìyá wa, a máa rape àwọn ìyá tó ti darúgbó, tó ti wọ menopause, tí wọn ò ṣe nǹkan oṣù mọ́. Fúlàní á pàdé wọn, á dẹ̀ bá wọn sùn. Ẹ ọmọdé á bá sùn, àgbàlagbà wọn á bá sùn, arúgbó wọn á bá sùn. Wọn á lọ bá àwọn àgbẹ̀ wa nínú oko, wọn á pa wọn mọ́nú oko, wọn á fi màálù, wọn á fi jẹ oko wọn, wọn á fi wọ́n máa ń ṣe bí ọba lé wa lórí, wọn á jí wa gbé, wọn á gba ransom. Gbogbo yẹn ní ó ta ṣe Sunday Igboho lára pé ah, irọ́. Ẹ dẹ̀ mọ̀ pé ọmọ kan bí igba ọmọ ni, ọmọ kan bí igba ọmọ ni ló dúró tán. Fúlàní ò dẹ̀ fẹ́ bẹ́ẹ̀ wípé kọ́ ṣàlẹ́jì àwọn, wọn ò fẹ́. Ẹ gbọ́n nǹkan tó ń sọ náà, máa ń sọ pé àwọn ni born to rule, born to rule lé àwa lórí, lé ìran ọmọ aládé lórí, láwọn ọmọ Yorùbá lórí. Ah, born to rule, àwọn yẹn, àwọn ọmọ olóòórùn yẹn, àwọn máa fìtọ̀ fọ́rí, àwọn máa bá màálù sùn lọ́n ṣe born to rule. Ṣé mo wá rí wọn bá wí ni? Àwọn àgbààgbà wa la bá ni mo rí bá wí. Àwọn àgbààgbà wa tó jẹ́ pé olè ni wọ́n, alátẹnujẹ ni wọ́n. Mi ò bú wọn, mo yìn wọn ni o, nítorí mi fẹ́ bèbú o. Alátẹnujẹ ni wọ́n, wọn ò ráyè títí wa. Mẹ̀kúnnù kú kò kàn wọ́n, bámúbámú ni mo yó lọ̀rọ̀ wọn. Wọn ò mọ̀ pé bí ń pa mẹ̀kúnnù. Bẹ́ẹ̀ ni ìkàdé ní wọn, wọn ò jẹ́ ṣe títí ẹ̀ bẹ́ẹ̀ o. Níṣẹ́ ló ń kẹ́ àwọn ọmọ tí wọ́n lójú, ló ń kẹ́ àwọn ọmọ wọn nímú o. Ọmọ ọlọ́mọ ló dùn pé làgbo egunde, ọmọ ọlọ́mọ ló ń dùn ránṣẹ́ dé tòrútòrú. Wọn ò rí yín. Ẹni tí ò bá rí yàn, wọn ò lé lọ́rẹ̀ yẹmi sí. Wọn ò pọ́n yín lé. Ẹ̀yin ìran mi, báwo lẹ́yìn náà ṣe wá fẹ́ pọ́n wọn lé? Ẹ tó bá pọ́n yàn lé léèyàn pọ́n lé. Respect is reciprocal. Ẹ má dá àwọn bàbá yìí lóhùn, ẹ má jẹ́ kó manipulate orí yín, ẹ má jẹ́ kó twist orí yín, ẹ má jẹ́ kó gbógbó sí yín lápò. Ẹ jẹ́ ká dúró tó kí gbogbo akọ́ wà unite. Gbogbo ọ̀nà tá a bá máa fi lọ, ká kúrò ní under Nàìjíríà. Nàìjíríà ò lè ṣoṣo orí kankan fún yín. Kò sí nǹkan kan gidi kan tẹ́ fẹ́ mú jáde nínú Nàìjíríà. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́. A lè ẹ má regret, ẹ má bẹ̀rù fear of unknown. Bí mo ṣe máa ń sọ, Ọlọ́run dálẹ̀ wa dáadáa. Gbogbo nǹkan wọn lọ ti wá kó àwọn Ṣàgúrì, àwọn ọ̀rẹ́ bàbá Tinubu, wọn wá ń kó gbogbo mineral resources wa. Ọ̀nà ẹ̀yìn ló ń gbé gbà lọ. Ọ̀nà ẹ̀yìn tí bàbá Tinubu sọ pé òun ṣe ọgọ́ tó fẹ́ máa fi kó gbogbo àwọn ẹrù wa gbà lọ nìyẹn. Ọ̀nà Coastal Road, Calabar Expressway, Coastal Road, wọ́n fẹ́ máa fi ọ̀nà ẹ̀yìn yẹn kó gbogbo mineral resources wa jáde ni. Kọ́ máa fi kó mineral resources wa jáde, kọ́ máa fi gbé oògùn olóró wọlé. Wọ́n ti yí gbogbo àwọn youth wa lórí. Gbogbo wọn ti mú fẹnutá, fẹnujá, fètèjá, gbogbo ẹ̀, igbó, gbogbo ẹ̀ lọ́ mú. Wọn ò rí wọn nínú ìlú yìí. Ní inú ìlú yìí, wà láìtàláì smọ́bì láì làsílà wà. Tí wọ́n bá rí ọmọ bí ọmọ 10 years àbí, ok, ká sọ pé bí aláti ẹ jẹ́ kí n sọ pé bí aláti 6 years wọ 18 years, tí wọ́n bá rí níta tó rìn ní during the school hours, tó àwọn èèyàn máa dá dúró ní pé kí ló dé, ó yẹ kó wà ní school ni, kí ló ń ṣe tó fi lọ sí school? Bẹ́ẹ̀ ni bó ṣe design ìlú yìí nìyẹn. Ṣé bí ohun tí bàbá wa Awólọ́wọ̀ náà ṣe nígbà yẹn nìyẹn pé láti ọmọ kékeré di 18 years, ó yẹ kó wà nínú school ni. Bẹ́ẹ̀ ni, ó yẹ kó wà nínú school ni. Ṣùgbọ́n Nàìjíríà, wọn ò fẹ́, kò sí èyí tó kàn wọ́n. Ẹ bá wá sí Nàìjíríà, nínú hold up ńgbà míì, máa rí ọmọ ọdún 6 tó ń kiri ọsàn, tó ń kiri pure water. Àánú wọn kàn máa ń ṣe mí báyìí ni pé báwo ni ọjọ́ ọ̀la wọn nílẹ̀ Yorùbá wa ní o. Àti ẹ̀mọ́ pé tilẹ̀ Haúsá yẹn náà, wèrè ni wọ́n, Boko Haram, Boko Haram ni àwọn yẹn ti sọ wọ́n dàlè mọ́ jìrì. Bí àwọn àgbààgbà wọn bọ́dẹ̀ ṣe design wọn nìyẹn wípé àlèmọ́ ń jìrì, káwọn yẹn máa tọrọ owó kú ni, sódẹ̀ ti má wọn yẹn lára. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá wa, àwa tíjú onítìjú là wà. Ọlọ́run dá wa dáadáa. Àwọn ọmọ bó ṣe ń tọrọ nǹkan, inú máa ń kó wa ní. Nísìnyí àwọn ìyá wa ti ń tọrọ owó. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá wá sí Nàìjíríà, bá máa tẹ̀lé yín ni. Tẹ́ bá ti ń fún kan lówó báyìí, ẹ tún máa rí mi: "Mummy, ẹ jọ̀ọ́, ẹ fún mi lówó, àwọn ọmọ mi wà nílé, ebi ń pa wọ́n ni." Ẹ bá tún fẹ́ lè lówó, tẹ́ tún tó rìn síwájú báyìí: "Mummy, ẹ jọ̀ọ́, kí ni kan ṣe kí ni kan?" Máa wọ̀ pé kí ló wá sọ àwọn ọ̀ràn mi dì báyìí? Àwọn ọ̀ràn mi wá ń tọrọ owó. Ojú òun tí àwọn ìyá wa mọ́ ti ń tọrọ owó. Bẹ́ẹ̀ ni, a ní mo máa nǹkan ń jọkọ̀ wọ suit, ah, very handsome man, pẹ̀lú suit lọ́rùn, tó gbé báàgì dání. Wọ́n bá sọ pé mo bá mo ń jáde lọ ní ṣá. Ah, bẹ́ẹ̀ ló sọ òyìnbó bí ọ̀pẹ rẹ̀. Mo pé ah, in fact, graduate ni o tó ń tọrọ owó. Wàláì, pé bó ṣe look decent yẹn, àánú ẹ̀ ṣe mí pé ah, ó ṣàparọ́ fún mi pé ẹ kìíní kó ṣàparí rọ́rọ́. Mo fún lówó. Mi ò ní parọ́ fún yín o. Ńgbà táwa ń padà bọ̀ ní ọwọ́ ọ̀rọ̀lẹ̀, ó tún ṣì wà ní street o tó ń tọrọ owó o. Mo rí, kò rí mi, kò tọrọ owó lọ́wọ́ tèmi. Mo wà ní mọ́tò ńgbà yẹn ni. Ah, mọ̀ pé máà tí mo rí láàárọ̀ ńgbà tí mo lọ, tí mo fún lówó leléyìí, òun ló tún ṣì wà ní títì yẹn. Ó dẹ̀ parọ́ fún mi pé òun ní ìdí owó ní pé kankan ṣe mọ́tò òun, kinní kan ṣe kinní kan. Suit tó wọ̀ gan pàápàá, ẹ̀ ní doubt ẹ̀ pé bẹ́ẹ̀ kò ní mọ́tò. Ọlọ́run ẹlẹ́dàá, àṣírọ́ ni, business nìyẹn. Pẹ̀lú suit tó fi suit yẹn deceive mi ni. Very handsome man. Ẹ̀rí mi tó sọ ìran mi dà ẹ́. Ó ní iye tí yẹn máa mú lọ.
Anybody ló wá ń tọrọ owó. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ yẹn? Ó yẹ kí máa tọrọ owó. Tó bá níṣẹ́ lọ́wọ́, ìjọba yẹ kó gbọ́ ẹni. Ẹ Ọlọ́run dá wa dáadáa, orí ilẹ̀ wa ní mineral resources, a ní nǹkan tó jẹ́ pé a lè fi tọ́jú ara wa náà, ṣùgbọ́n lórí burúkú ni wọ́n. Ẹ ṣàmọ̀ pé kíní tó kú, Abacha tó kú, ṣàmọ̀ pé gbogbo bí tàbáṣà tó sọ owó tó fi owó sí, Abacha sì ń fowó ránṣẹ́ látọ̀run o. Bẹ́ẹ̀ ni mo ní lọ́wọ́, ó sì ń fowó ránṣẹ́ látọ̀run. Ẹ wo iye ọdún tàbáṣà ti kú tó sì ń send owó Abacha. Gbogbo àwọn politician pátápátá ni tó bá ti jí owó yẹn tán, ìlú òyìnbó ló ń kó bọ̀. Wọ́n mú àwọn politician tó jẹ́ pé nínú ìlú yìí, nílùú tí mo wà yìí, wọ́n ní ilé mẹ́ta, wọ́n ní ilé mẹ́rin. Ẹmọ yẹn tó ń ta ilé kan ni wọn ò. Ẹ̀yin ìran mi, ó kàn ń dùn mí ni. Ẹ̀yin ìran mi, ẹ jí, ẹ wake up. Nàìjíríà ò lè ṣèṣe rere kankan fún yín. Ẹ jẹ́ ká máa lọ, ẹ jẹ́ kí gbogbo ká wà unite. Ẹ padà lẹ́yìn wọn, lórí burúkú ni wọn. Ẹ má gbà wọn, ẹ má gbàdúrà pé kíbò kankan wọlé mọ́. Gbogbo náà mọ̀ pé àṣẹ ọmọ Nàìjíríà, ṣùgbọ́n lè ní wọn. Ẹ wo bàbá Ọbásanjọ́ yẹn, Nàìjíríà is not negotiable. Bàbá Ọbásanjọ́, ẹ dá padà, ẹ dá padà. Mo tún sọ bẹ́ẹ̀, Nàìjíríà is not negotiable bíi ti báwo? Báwo ni Nàìjíríà ò ṣe wọlé wa? Ṣé sọmọ Nàìjíríà ni wá? Bí ọmọ Yorùbá ni wá? Ẹ̀yin náà wà lára àwọn tó dá gbogbo yín lẹ̀ náwó ń bẹ, gbogbo yín lẹ̀ náwó ń bẹ bí Nàìjíríà ṣe dàrú. Bàbá Ọbásanjọ́, gbogbo yín lẹ̀ náwó ń bẹ. Bàbá Tinubu, gbogbo yín lẹ̀ náwó ń bẹ. Gbogbo ẹ̀yin àgbààgbà wa, gbogbo yín lẹ̀ náwó ń bẹ. Bẹ́ẹ̀ bí Nàìjíríà ṣe dàrú, a dẹ̀ máa lọ ní lílọ ló kẹ́yìn bọ̀ yìí. Kí ló dé? Ìkà ni yín. Ẹ torí fẹ́ jẹ títí, nítorí àti jẹ títí yín, ẹ ẹ̀rọ ti mẹ̀kúnnù mọ́ títí yín, àfẹ́yín, àfọ ọmọ yín, àfìyàwó yín, àfàwọn ẹbí yín. Kò da, ìkà ni yín. Ẹ ń ṣe àgbà gidi, ẹ ń ṣe leader, killer ni yín, ruler ni yín. Ẹ fẹ́ máa keep àwọn mẹ̀kúnnù under control ni, kẹ́ lè máa control wọn. Torí ẹ̀ lẹ ṣe ń fi ebi pa wọn, torí ẹ̀ lẹ ṣe ń fìyà jẹ wọn, torí ẹ̀ lẹ ṣe fún wọn níná, torí ẹ̀ lẹ ṣe fẹ́ kí lẹ ṣe fẹ́ bà education system wọn, tẹ́ fẹ́ bàjẹ́. Ìkà ni yín. Ẹ ti mọ̀ pé ẹni tó bá ka ìwé, orí ẹ̀ máa pé, ọpọlọ ẹ̀ máa pé, ó máa mọ ohun tó ń ṣe. Ẹ fẹ́ sọ wọ́n di àlìmọ́ńjìrì. Bàbá Tinubu sọ ọmọ wọn Fọláṣadé Òjó, wọ́n sọ di ambassador àlìmọ́ńjìrì. Wọ́n ń prepare yín lẹ̀ pé àlìmọ́ńjìrì, ẹ̀ máa àlìmọ́ńjìrì ni àwọn tó máa ń tọrọ owó yẹn ni tí wọn kì í kàwé ni àlìmọ́ńjìrì. Wọ́n sọ di ambassador àlìmọ́ńjìrì nílẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá ń tọrọ owó, kí ni nǹkan tó dé? Ẹ̀yin ìran mi àti ẹwò ẹni bí gbogbo ẹ̀ ṣe lọ yìí, ó yẹ kẹ́ ti mọ̀ pé kò sí èso rekore kankan ní Nàìjíríà fún yín. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́, kò sí èso rere kankan ní Nàìjíríà fún yín. Àwọn Fúlàní olórí burúkú yìí, wọ́n dẹ̀ gbọ́n, wọn smart gan. Tó bá sọ pé ta ló mọ politics ṣe jù, àwọn lọ́mọ ṣe jù. Bẹ́ẹ̀ ni bàbá Tinubu dìbò, wọn ò mọ ṣe tó wọn. Bẹ́ẹ̀ ni wọ́n á da divide and rules, wọ́n dà sáàárín àwọn ọba wa, wọ́n da divide and rules sáàárín àwọn ọba wa, torí ẹ̀ ló ṣe ń bára wọn jà. Ẹ rò bí ẹ mọ̀ pé jà táwọn ọba yẹn jà, ẹ mọ̀ pé náwó Fúlàní inú ni. Wàláhì, tó bá lójú inú á mọ̀ pé ó náwó Fúlàní inú. Ṣé bí tẹnu wa bá kò la máa wà unite tẹnu. Bẹ́ẹ̀ ni, olórí burúkú ni wọ́n. Raymond King, Raymond King, Ọláòṣèbí kan, ẹ káàbọ̀. Olórí burúkú ni wọ́n. Bàbá ògbódẹ tí ni mi fẹ́ ṣe pé mo fẹ́ dọmọlúwàbí 2026. Ọ̀ṣọ́ olórí burúkú ń ṣe pé àbí olórí burúkú ni wọ́n, ọmọ àlè ni wọ́n, wèrè ni wọ́n, àṣìṣe má ṣàǹfààní èpè màlè ni wọ́n. Àwọn politician wa, wọn ò da, ó lé ní gbogbo pátápátá, ó lé ní gbogbo pátápátá. Gbogbo àwọn gómìnà yẹn, ó lé ní wọn. Bẹ́ẹ̀ ni bàbá Tinubu kàtẹ́sọ, ẹ má jà aṣàbòsí wọn. Nígbà tí bàbá Tinubu débẹ̀ yìí pé ẹ̀hún owó tí bàbá Tinubu ń fún wọn fún owó security, kẹ́ máa fi wọn pé wọn ò dá, wọn ò nífẹ̀ẹ́ yìí. Ọlọ́run, owó tí bàbá mi ò ní ṣàbòsí lóòótọ́, mi ò gbà tí bàbá Tinubu pẹ̀lú gbogbo bó ṣe ń fìyà jẹ ọ̀ràn mi, torí pé ẹ máa wò nígbà tí Buhari wà bẹ́ẹ̀, ẹ mọ̀ pé àwọn Fúlàní yẹn nífẹ̀ẹ́ àwọn ọmọ wọn. Ti border, Buhari ti border ilẹ̀ Yorùbá, ó ṣí border north. Ẹ kébi máa pa wá. Wọ́n ní tẹ́bí bá kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ àbùṣe, ebi kì í pa ní kọ́rọ̀ mi wọ̀. Ó ti border ilẹ̀ Yorùbá, ó ṣí border north. Ṣé ká ní bàbá Tinubu nífẹ̀ẹ́ wa ní? Nǹkan tó tẹ̀ tó ń bí nínú gan nìyẹn o. Tí bàbá Tinubu bá nífẹ̀ẹ́ wa, ọdún kẹta tí bàbá Tinubu ti ń lọ lélẹ̀, ṣé kò yẹ kó ṣí border ilẹ̀ Yorùbá náà? Border náà ti wà ń ṣíṣì náà. Ṣé kò yẹ kó ṣí border ilẹ̀ Yorùbá kó oúnjẹ máa wọlé ni? Débi bá kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ àbùṣe ni. Wọ́n ò ṣì bí pé bí àwọn rí wa. Tí nǹkan bá ti ṣẹlẹ̀ ní north, bàbá Tinubu máa ru owó lọ fún wọn. Tí ilé bá jó, tí ṣọ́ọ̀bù bá jó, tọ́jà bá jó, tí nǹkan bá ṣẹlẹ̀, tómi bá bá àwọn táwọn èèyàn jẹ́ tó bá ní nílẹ̀ Yorùbá, bàbá Tinubu máa ṣe bí pé bí àwọn ò rí wọn ni. That means pé wọ́n nífẹ̀ẹ́ àwọn Fúlàní ju títí wa lọ ni, torí pé ó fẹ́ ṣe president. Ẹ̀dẹ̀ fi jẹ́ bẹ̀ báyìí ní ìsìn náà kò tún sí ìtò, torí pé fẹ́ lọ sẹ́lẹ̀ kejì. Ẹ wá dàbí mannequin lọ́dọ̀ àwọn Fúlàní, ẹ dàbí puppet lọ́dọ̀ àwọn Fúlàní, ẹ ṣe bọ̀ìbọ̀ì tẹ̀lé wọn lẹ́yìn. Ṣàgbàlagbà nìyẹn? Ṣàgbà nìyẹn? Ṣé leader nìyẹn? Ẹ ṣé leader nìyẹn? Ẹ wo ṣe Sunday Igboho yìí náà. Ṣé àsìkò tó yẹ kí lè ṣe Sunday Igboho kó ṣẹ́, kó fàdíyà, kó gbayàwó níyàwó, kó payán látọdún kẹrin, ṣó yẹ kó ẹ̀ṣẹ̀ gba ẹ̀gbẹ́ ṣe Sunday Igboho ni tí ó bá ṣe bàbá dáadáa? Kábíyèsí o, mo yíká ọ̀tún, mo yíká òsì o. Kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ kó dókínní pẹ́. Tí ó bá ń ṣe bàbá wa Ládọjà, Rasheed Ládọjà pẹ̀lú bàbá wa Olúgbọ́n, Tí wọ́n ti tán push ẹ̀, tí wọ́n fi gbà wọ́n jáde báyìí nísìn. Ṣé bí nígbà tá a fẹ́ ṣe òkú ìyá Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá, wọ́n bẹ̀bẹ̀ tó fi wálé ní nàá. Wọ́n bẹ̀ wọ́n, wọ́n bẹ̀ president tó fi wálé ní nàá. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀ yẹn? Kí lè ṣe ẹ̀ tẹ́mi pé wọn ò tọrọ nìyẹn. Àwọn Fúlàní wọn sọ fún yín pé ọmọ titi yín, ọmọ titi yín, pé kẹ má release ẹ̀, kẹ má release ẹ̀. Ẹ̀yin náà wá ọdún 4 lélẹ̀, kí ni nǹkan tó dé? Ẹ̀yin náà, àgbà wa búra láwùjọ dẹ̀ lọ́rọ̀ wọn. Àgbà wa búra láwùjọ béwé ò ṣe yín, ẹ rántí ọjọ́ àná ò tẹ́ dàbí irú wa. Àgbà yín, ẹ wá búra láwùjọ tẹ́wé ò bá ṣe yín. Ẹ̀yin kan ṣe irú ilé, ẹ ṣe gbòòrò ilé. Tó bá ṣe pé ta ni bàbá ẹni tó máa agitate, tó máa ń jà fitafita, bàbá activist tó bad, bàbá Tinubu ni. Bẹ́ẹ̀ ni, bàbá Tinubu, bàbá activist, yálà ìyá activist ni wọ́n. Kò yẹ kó máa bẹ̀rù, kò yẹ kó máa bínú sí gbogbo àwọn tàbá agitate pé a fẹ́ lọ, a fẹ́ lọ, tàbí tàbá ṣe activist báyìí náà. Ah, mo mọ bẹ́ẹ̀ ṣe dá ìjọba Donald Trump, ìjọba Jonathan láàmú náà, tẹ́ ẹ̀ ṣe protest, tẹ́ ẹ̀ ṣe propaganda lórí ọ̀rọ̀ Jonathan pé Jonathan ò ṣe dáadáa, kò ṣe kinní kan, kò ṣe. Ọba activist ní náà, ẹ ṣe rally, ẹ ṣe protest lórí ọ̀rọ̀ Jonathan náà, àbí? Ṣé bí torí pé ẹjẹ́ activist náà ni Abacha ṣe fẹ́ pa yín, ẹ ṣe sá lọ? Pátá kan, boxer kan lẹ mú, tẹ fi gba ọ̀nà Kútọ́nù sá lọ, tẹ fi gba ọ̀nà Kútọ́nù, tẹ gbà lóyìnbó, tẹ sá lọ. Ṣé bí gbàtà Abacha kú lẹ padà wálé? Activist lẹ́yìn náà, ẹ̀yin náà ti débẹ̀ náà. Gbogbo nǹkan tá à ń ṣe, ọwọ́ yín láti bá náà. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ọmọ líle, ẹ̀yin ọmọ líle, ọmọ líle ní ẹ̀yin náà dẹ̀ bí ọmọ líle bẹ́ẹ̀. Manufacturer ní àwọn nǹkan tẹ produce lélẹ̀, àwọn Sunday Igboho lẹ produce. Bẹ́ẹ̀ ni, tí wọ́n yẹ kó jọ yín lójú ni? Wọ́n ní olè ló mọ̀ pàṣẹ olè tọ̀ lórí àpáta. Ó yẹ kẹ́ ti fojú wò pé èmi náà ti ṣerú ẹ̀rí àgbà wá búra láwùjọ gbé léyìí, eré orí igi àṣepọ̀ ọmọ ẹdun ni. Kẹ́ ti release Sunday tipẹ́tipẹ́, kò tẹ́ kó tẹ́ pọ́dún 4 yìí ni. Torí pé bí bàbá wa King Rasheed Ládọjà bó ṣe wá lágbára tó pẹ̀lú Ọlọ́run, ọ̀pọ̀ Ọlọ́run nínú Ọlọ́run ló ti tásìkò náà ni adùn ṣe bí ohun tọ́lọ́run náwó sí ni. Ọdún 4, kí lè ṣe? Kò lè jẹ́ àwọn Fúlàní kan, oṣù mélòó kan ni àwọn Fúlàní àti jáde kúrò níbẹ̀ yẹn náà. Anyway, bàbá Tinubu, adúpẹ́, ẹ ṣe gan. Yìnyín ká lè bá ṣe mí. Calm down, calm down. Yìí ni, ẹ ṣe gan, ẹ ṣe gan, bàbá Tinubu. Bàbá Tinubu dá o, bàbá dáadáa ni bàbá Tinubu. Bàbá Tinubu, ẹ ṣe border ilẹ̀ Yorùbá, ebi ń pa àwọn ọ̀ràn mi. Ẹ ṣe border ilẹ̀ Yorùbá, ẹjọ́, ebi ń pa àwọn ọ̀ràn mi. Border North ó wà ní ṣíṣí. Kí bàbá Jaga, kí bàbá Buhari kó tó kú, kò tiẹ̀ tí rárá rárá. Ó dẹ̀ mọ̀ọ́mọ̀ torí pé kò nífẹ̀ẹ́ àwa Yorùbá ni ló ṣe títí ilẹ̀ Yorùbá tẹ́bí ń pa àwọn ọmọ àwọn ọ̀ràn mi. Rice wọn, gbogbo ẹ̀ wọ́n. Iye tá a ra nǹkan ní ilẹ̀ Yorùbá, iye tó rà nílẹ̀ Haúsá kọ́ nìyẹn. Gbogbo nǹkan ọ̀pọ̀ ọ̀pọ̀ ní. Kí ló dé? Kí ló dé? Àṣebọ́ ní ọmọ wa ló wà ń bẹ̀, ọmọ wa ló wà ń bẹ̀, ọmọ wa ló wà ń bẹ̀. À ní ìgbádùn ọmọ wa, ẹ àjàǹfààní pé ọmọ wa ló wà ń bẹ̀. Gbogbo nǹkan tẹ̀ ń ṣe, ẹ̀kọ́ ń ṣe torí selfish interest tí náà ni, ẹ̀ ṣe torí títí mẹ̀kúnnù. Ẹrù títí wa náà, ẹ ń lọ sẹ́lẹ̀ kejì o. Tọ́lọ́run bá gbà fún yín, ẹ ń lọ sẹ́lẹ̀ kejì o. Kò dá bẹ́ẹ̀ yẹn o. Kí lẹ fẹ́ fi campaign fún wa? Ojú rẹ̀ ràn rè, wàláì, ojú rẹ̀ ràn rè. Ilẹ̀ Yorùbá ó máa lọ, bẹ́ẹ̀ ni ó máa lọ. Ẹ àwọn àgbààgbà wa, èyí tẹ̀ ń ṣe fún wa yóò dáa. Ẹnu wọn ò kò rárá rárá. Wọ́n jẹ́ káwọn Fúlàní kan máa lo divide and rule fún wa. Kódà gbogbo èyí tẹ̀ ń ṣe yóò dáa. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, kò dáa rárá, kódà. Ẹ wá gbọ́ o, ẹ wá gbọ́ àwọn olórí burúkú, àwọn ọmọ àlè Fúlàní o. Òun leléyìí o. Sahara Reporters ló gbé o, Sahara Reporters ló gbé o. Gbogbo pépà ló tiẹ̀ ti gbé o. Wọ́n ní ẹ̀wọ̀n Macban bóyá Miyetti Allah Cattle, MACBAN, Miyetti Allah Cattle Breeder Association. Yes, mo get it. Miyetti Allah Cattle Breeder, Miyetti Allah Cattle Breeder Association of Nigeria. Yes, MACBAN. MACBAN condemn Sunday Igboho pardon as tribal justice. Ṣé ń gbọ́? Wọ́n ní tribal justice ni. As tribal justice, accuses him of attack on Fulani. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, wọ́n ní Chief Sunday Igboho, wọ́n accuse Chief Sunday Igboho pé ó attack Fulani, ó attack Fulani bíi pé ó lọ bá Saliu Gàngán wípé kí ló dé tẹ ṣe ń pa àwọn ọ̀ràn òun, brother àwọn tó wá láti Amẹ́ríkà, ẹ pa, ẹ gbowó, ẹ gba ransom, ẹ tún pa. Ó dẹ̀ lọ bá wọn wípé sọ fún àwọn ọmọ ẹ wípé kó má pa àwọn ọ̀ràn òun mọ́. Ah, ẹ rí pé àwọn Fúlàní ìmọ̀rọ̀ pa. Mo mọ̀ pé máa yẹ kí ọmọ àparọ́. Mi ò like ẹ̀, mi ò like ẹ̀. Ọlọ́run tó, ah, àwọn Fúlàní yìí ń parọ́. Ọlọ́run, ẹ wá ẹ̀rí bó ṣe wá tàn mí kíní pé bó ṣe wá tàn mí around pé ẹ̀wọ̀n ṣe Sunday Igboho ó attack àwọn Fúlàní. Ṣé Sunday Igboho attack Fúlàní ni? Àbáwọn kọ́ lọ́wọ́ attack wa nílẹ̀ Yorùbá tó wá ń pa wá ni? Ẹ̀yin rán mi, ẹ wò ó, ti yẹ kẹ́ ẹ mọ̀. Ọlọ́run, ọ̀pọ̀ ọ̀rọ̀ kò kágbọ̀n, afẹ́fẹ́ ló ń gbé lọ.
Ó ti yẹ gbogbo iṣẹ́ ní gbogbo bí Nàìjíríà ṣe ń rí, ó ti yẹ kẹ́ mọ̀ wípé Nàìjíríà ò ń ṣe fún wa. Ọlọ́run, ó yẹ kí gbogbo wa máa lọ ní. Nàìjíríà ò ṣe fún wa. Ọlọ́run, ẹ jẹ́ ká máa lọ, ẹ jẹ́ kí gbogbo wa fọwọ́sowọ́pọ̀, torí àwọn àgbààgbà wa yìí, wọn ò dáa. Ọ̀rọ̀ tí mò ń rántí, ọ̀rọ̀ tí mò ń sọ lọ, nígbà tí bàbá Tinubu, owó tí bàbá Tinubu ń fún gbogbo àwọn, owó tí wọ́n ń fún àwọn president tó ń fún gbogbo àwọn governor fún security vote, wọ́n nígbà tí bàbá Tinubu débẹ̀, mí ní ṣàbòsí, bó tẹ̀sí pé bàbá Tinubu ò ṣe dáadáa fún wa mi, èyí tó bá ṣe tó dáa màá sì sọ náà, èyí tó bá dẹ̀ ṣe tí ò bá dáa màá sọ náà. Wọ́n nígbà tí bàbá Tinubu débẹ̀ pé bàbá Tinubu, times three ni bàbá Tinubu ń fún gbogbo àwọn governor, gbogbo àwọn governor, gbogbo àwọn governor Nàìjíríà pátápátá, times three. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ni wọ́n ń fi owó ṣe? Kẹ́lí fi mọ̀ pé wọn ò da, ìkà ni wọ́n. Kí ni àwọn governor wa, kí ló ń fowó ṣe tí àwọn Fúlàní tí ò tó fi ń pa wá, tó fi ń pa wá, tí wọn ò dẹ̀ ṣe nǹkan kan? Wọ́n mú owó wọn kó sápò. Gbogbo wọn lọ ní private jet, gbogbo wọn lọ ra lé fáwọn ọmọ wọn, lọ ra lé fáwọn girlfriend wọn, lọ ra lé fáwọn. Tó bá dé hòtẹ́ẹ̀lì báyìí, ẹ rí gbogbo wọn pátápátá, wọ́n lè ra champagne 5 million ẹyọ kan báyìí fún girlfriend wọn tó máa lọ ń fowó ná club ní. Olórí burúkú, ọmọ àlè níwọ̀n, ọmọ àlè níwọ̀n. Ẹ jẹ́ ká máa lọ. Wọn ṣé wọn ò ń jalè nínú ìlú yìí ni? Ẹ jẹ́ kí n sọ òótọ́ fún yín, kò sí ìlú tí politician wọn ò kí ń jalè. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, politician wọn ò kí ń jalè. Ní àwọn American politician tó ń gba $9 billion lọ́wọ́ bàbá Tinubu, ah, $9 billion tí bàbá Tinubu tó lọ fi lobby lamẹ́ríkà, àwọn politician olóko fún náà tó lọ fi lobby wípé kọ́ lè máa bá wọn push ẹ̀ ní house pé kí Trump kó má wà mọ́, kí Trump kó má wà mọ́. Ẹ mọ̀, majority carry the vote. Gbogbo àwọn tó bá pín owó yẹn, wọ́n máa debate ẹ̀ ní house pé kí ni Trump lọ ń ṣe Nàìjíríà, wípé kó fi wọ́n sílẹ̀, wípé wọ́n ti settle ẹ̀, wípé àwọn Fúlàní ò pa wọ́n mọ́, kinní kan ṣe kinní kan. Owó tó fún wọn nìyẹn. Owó tí bàbá Tinubu, ṣé wọn ń jalè? Ṣé ó lè kọ́ nìyẹn ni? Torí pé 90% nínú wọn, wọ́n máa mọ̀ pé òótọ́ ni nǹkan tí Trump ń sọ wípé wọ́n pa wá nínú Nàìjíríà. Wọ́n dẹ̀ gba owó yẹn, wọ́n gbowó yẹn, wọ́n dẹ̀ máa sọ, wọ́n dẹ̀ wà lórí ìjókòó ní house pé kí ni Trump lọ ń ṣe, kí ni. Ẹ dẹ̀ mọ̀ pé tí àwọn tó bá dẹ̀ sọ pé kí Trump má wà, tó bá pọ̀, Trump ní wà náà kò lè dá nǹkan ṣe. Lóòótọ́ san lórí náà, tí Trump bá fẹ́ wọ́n máa wá. Bàbá yẹn ya wèrè, mo like ẹ̀ gan, ya wèrè gan. Even kí o gbó 100% wọn ní house kó sọ pé kó má wà, tí Trump bá máa wá, ó ya wèrè gan. Mo like ẹ̀. Mi ò kàn like ẹ̀ pé àwọn ọmọ Nàìjíríà tó dá padà, mi ò like ẹ̀ fún yẹn, but kò sẹ́ni tó lè dá àpò à ń ṣe. Ọlọ́run kò lè perfect tán náà, Ọlọ́run. So ibi tí mò ń bọ̀rọ̀ lọ ni pé tí ó bá ṣe pé bóyá olè làwọn náà, àwọn náà ń jalè, ṣé ẹ̀kọ́ gba $9 billion tí bàbá Tinubu tó send yẹn? Eléyìí ò ṣàlẹ̀ jẹ́ bí ó wà nínú pépà ni. Bẹ́ẹ̀ ni. So ibi tí mò ń bọ̀rọ̀ lọ ni pé kò sí ìlú tí politician wọn ò kì í jalè. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ìlú tí mo wà yìí náà, wọ́n ń jalè, ṣùgbọ́n olè tó dá ní pé kíyàn máa jẹ́ kó máa fàtẹ́gùn sí, kẹ máa jẹ́ kẹ máa fàtẹ́gùn sí. Ṣé mo pé àní kéku kẹ dàbí eku, kẹ máa jẹ́, kẹ máa jẹ́, kẹ máa ẹ àní wò ó pé bí àwọn ń jalè bí tí ọba ti ṣe lèèyàn ti ń jẹ. Ṣùgbọ́n àwọn politician Nàìjíríà, wọ́n jẹ yín, wọ́n á jẹ yín keegun ni. Kódà tó bá tún dẹ̀ yín fúnra yín, wọ́n á tún jẹ yín, wọ́n á tún gbé yín mì ní. Ṣé ìlú wa nìyẹn? Wọn ò ráyè títí, wọn ò like yín, wọn ò fẹ́ kẹ́ wà láyé, wọn ò fẹ́ kẹ́ exist. Ṣé ìlú wa nìyẹn? Lórí burúkú ara wọn, torí pọ́lẹ̀ ti mọ̀ pé abẹ́ Nàìjíríà làwọn sá sí ni. Ṣùgbọ́n tá bá ti gba ilẹ̀ wa, tá bá ti wà lórílẹ̀‐èdè wa, ah, ojú wa máa ka ojú wọn. Ní 60 million lọ́mọ ọmọ Yorùbá tó wà ní Nàìjíríà, àwa tá wà ní òkè òkun 20 million, ọgbà wa jẹ́ 80 million. Kí gbogbo kí ká wá gba ilẹ̀ Yorùbá wa, kí gbogbo wa wálé, ká wálé, gbogbo wa di 80 million. Wọn ò bí yàrá ìyàkùnrin, a lè dá ṣèlú, a lè èlò. Gbogbo population wa nínú ìlú tí mo wà yìí, three point something million ni wá. Bẹ́ẹ̀ ni, ẹnu wa kára wa nínú tí o bá gbalẹ̀ Yorùbá wa náà. Wọn ò bí yàrá ìyàkùnrin máa kókó yàrá kù ya anybody dá. Bẹ́ẹ̀ ni, láwọn tá a bá rán lọ síbẹ̀, a máa mọ ilé tó ti jáde, a máa mọ ilé tó ti jáde, a tiẹ̀ máa ṣe police vet fún wọn. Ẹ mọ̀, police gàdí vet, police vet ṣá. Anyway, kéèyàn mọ background wọn, kó tú di wọn, kó wo bóyá kò ní criminal record. Èyí tó bá ṣe òṣòṣì máa ṣe ni. Torí ẹ̀ náà làwọn politician wa nílẹ̀ Yorùbá wọ́n ṣe fẹ́ ká lọ, tó lọ́n fi Nàìjíríà jalè, wọ́n fi Nàìjíríà ṣe cover up. Ẹ̀yin wọn mi, ẹ jẹ́ kí n sọ fún yín, mẹ̀kúnnù ló nílùú. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́, mẹ̀kúnnù ló nílùú. Gbogbo àwọn tó ń torment wa yìí, wọn pọ̀ tó wà òkè. Ẹ má jẹ́ ká sọ Nàìjíríà, ẹ jẹ́ ká sọ ti ilẹ̀ Yorùbá wa. Gbogbo àwọn tó ń torment wa nílẹ̀ Yorùbá yìí, wọn wọ 1 million. Wàláì, wọn wọ 1 million. Gbogbo àwọn politician pátápátá tó ń torment wa, tó ń harass wa, tó ń bully wa, tó ń bully wa ni, wọn wọ 1 million. Ẹ wá yọ 1 million kúrò nínú 60 million ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà. Ah ah, mẹ̀kúnnù ló ní ìlú. Tí mẹ̀kúnnù bá bínú tán, wọn bí yàrá ìyàpọ̀ ní máa pọ́pọ́ yàrá kù yá anybody wọn dáa. So mẹ̀kúnnù ló nílùú. Ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká béèrè fẹ́tọ̀ wa. Wọ́n fìyà jẹ yín. Ṣé ẹ tún máa lọ sí oko ẹrú ẹlẹ́ẹ̀kejì báyìí nísìn? Wọ́n ti kó yín lọ́wọ́ ọpọlọ, Wọ́n kó yín lẹ́rú èdè, wọ́n kó yín lẹ́rú aṣọ, gbogbo nǹkan ló fi kó yín lẹ́rú. Ẹ wọ́n jẹ́ kẹ́ mọ nǹkan tẹ́ ń ṣe mọ́. Ìgbádùn dáa, ta ló sọ pé ẹ lè gbádùn? Ìgbádùn dáa, tẹ́ bá tó gbádùn ọjọ́ kan wò, èyí náà mọ̀ pé inú oko ẹrú ló fi yín sí. Oko ẹrú lẹ̀ ń gbé o, oko ẹrú lẹ̀ wá, oko ẹrú ní Nàìjíríà. Ọmọ Yorùbá, ẹ jẹ́ agbára wa. Oko ẹrú ní Nàìjíríà, ó ti kó wa lọ́rùn ọpọlọ. Ẹ jẹ́ agbára wa o. Ẹ ṣé, mo dúpẹ́. Oníyan ẹ ṣé, ọlọ́kà ẹ ṣé, ẹ̀yin tẹ́ bá mi jẹ́, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé ọkọ àìbínú, ẹ ṣé gan. I love you so much, thank you very much. Ànípàdé ayọ̀. Ẹ jọ̀ọ́ tó lọ, mo mọ̀ pé nínú wátàwò tó tí mo sọ, ẹ̀rí nǹkan kan mú bẹ̀ lénìí yìí, torí kàn máa ń dùn mí ní pé kí ló dé tọmọ ẹlẹ́ran wá ṣe máa máa jẹ egun, tọmọ aláṣọ wá ṣe máa máa wọ àkísà. A wà nídìí òro àáròrò jẹ. Ọlọ́run mú wa ń bíṣẹ́ àkànbí àbí last month ni ìkan nínú àwọn ọmọ ibiṣẹ́ mi ìwé ẹ̀gbọ́n ìgbà yẹn ni Trump fẹ́ wá torí aṣáà ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀, but ìgbà tí nǹkan tí Irish ni, ọmọ ìlú yìí ni, nǹkan tó máa sọ ní pé ó ní, ah, Nàìjíríà, wípé a rich ní resources gan o, wípé a ní, ó ṣàṣọ oríṣiríṣi nǹkan ta ní. Mo báyìí pé ta ni ò mọ̀ pé Nàìjíríà, ẹ má jẹ́ sọ Nàìjíríà, torí ilẹ̀ Yorùbá gangan, ta ni ò mọ̀ nǹkan ta ní nílẹ̀ Yorùbá ní àwọn mineral resources? Kò yẹ kó jẹ́ pé Nàìjíríà, ìran ìran mi ló máa máa jẹ̀yà. Níṣẹ́ ló yẹ kí ilẹ̀ Yorùbá kó dàbí Amẹ́ríkà. Ọlọ́run, tẹ́ pé àwọn èèyàn máa fẹ́ máa wá, àwọn èèyàn máa fẹ́ máa wá. Ẹ̀yin lẹ lè ṣe o, ẹ̀yin lẹ lè ṣe, èmi ni mo lè ṣe, àwa la lè ṣe. Ẹ jẹ́ agbára wa nínú oko ẹrú.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn, láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist. Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.